Kí ni nǹkan tí ó ṣe wọ́n gan?
Mi ò lè sọ o.
Ṣé wàá jẹ́ bí ọmọ kékeré ni tó lò fi lè sọ?
Ẹ wò, wọ́n kàn pariwo kórí ń fún àwọn ni ara ń rọ àwọn, mi ò tiẹ̀ mọ̀.
Ẹ dẹ̀ pé dókítà ń gbà yẹn tàbí kẹ́ ẹ kú gbé wọn lọ sí hospital.
Daddy ní kẹ́ ẹ máa bọ̀ nílọrin lọ́la.
Mo máa yọjú sí yín títí òpin ẹsẹ̀ tó bá yẹ pé yẹn ló máa yẹ kára wọn yá.
Ah, ah, ẹ̀gbọ́n mi, ẹ ṣe má joyè àjàǹtálá tí ò gbọ́ tóbi. Ara bàbá yín ò yá, wọ́n ní kẹ́ máa bọ̀, ẹ̀ ń sọ pé iṣẹ́. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ẹ̀mí iṣẹ́ ó gùn ju ẹ̀mí èèyàn lọ ni? Àbí ṣé iṣẹ́ yẹn ó wà important ju bàbá tó bí yín lọ?
Ah, nǹkan ṣe ẹ́ ni, irú ọ̀rọ̀ ló ń sọ yẹn. Tálà jàǹtálá.
Ẹ wò, ẹ má bínú, ẹ má bínú.
It's okay. Màá wá nǹkan tí máa ṣe sí.
A máa máa retí yín nílọrin lọ́la, Ọlọ́run á dẹ̀ ṣọ́ yín dé.
Ohun tó kọjá lọ, ó ti kọjá, ó ti ré kọjá. Ká gbàgbé ohun tó ti ré kọjá o, torí kò sẹ́ni tó mọ̀la. Àfi sẹ́yìn léegun fi ṣọ òwe. Ta ni mọ̀lá yìí? Ta ni mọ̀lá? Kò sẹ́ni tó mọ̀ ohun tó kọjá lọ. Ó ti kọjá, ó ti kọjá o. Ká gbàgbé ohun tó ti ré kọjá lọ o. Ká tẹ̀síwájú ká mójútó torí kò sẹ́ni tó mọ̀la. Ọ̀la wa ló jà jù. Ẹ máa rántí ọ̀la. Ẹ múra sí ọ̀la. Ọ̀rọ̀ àná ti lọ, èní la mọ̀ ọ̀la la wò. Ká gbàgbé ọ̀rọ̀ àná o, ká lè rẹ́ni bá ṣeré o. Ká gbàgbé ọ̀rọ̀ àná o, ká lè rẹ́ni fọ̀rọ̀ lọ.
Wọ́n jẹ́ kó yẹ ẹlẹ́nu jókòó.
Ṣàlàáfíà mo bá yín.
Àlàáfíà ló bá mi.
Ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀. Báwo ni Johnny mi?
Wọ́n jẹ́ kó yẹ ẹlẹ́nu, mo ní kó jókòó.
Ẹ jókòó náà. Ah ah.
Kò sí tó ń ṣe mí.
Kí ló ṣe daddy?
Kò sí tó ṣe mí.
But ó pẹ́ yín o, látàárọ̀ tẹ́ ti kọ́ ọ̀pẹ ti kúrò lẹ́kọ̀ọ́.
Traffic ló fa journey.
Mo lọ́rọ̀ pàtàkì tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni.
Daddy, ẹ̀mí ń pé tó pẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ ṣe parọ́ pé ara yín ò yá kí n máa bọ̀ nílé. Ṣé ọ̀rọ̀ yín ò ṣe sọ lórí fóònù ni daddy?
Ẹ sọ mọ̀ pọ̀rọ̀ tó yẹ ká sọ nílé ni àlè lọ sóko lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí.
But daddy, ẹ dẹ̀ mọ̀ pé tí mo bá ti gbọ́ pé nǹkan kan ṣe ń bẹ̀yẹn, ọkàn mi ò ní balẹ̀, and ẹ dẹ̀ mọ̀ irú iṣẹ́ tí mò ń ṣe pé máa ń busy gan.
Ẹ èmi náà ló fi jọ. Èmi ló fi jọ. Mo mọ̀ pé òun ṣiṣẹ́.
Sọ̀rọ̀ pé téèyàn ò bá fi irun dúdú ṣiṣẹ́, á fi irun funfun gbàárù lóko bàbá ẹlòmíì. Ẹ fọkànbalẹ̀ ọmọ mi.
Ṣọ́rọ̀ yẹn ò lè ṣá.
Kò lè, kò lè. Ó yá bọ́lé, kó lọ bomi sára, kó dẹ̀ wá nǹkan sínú. So àwa sọ̀rọ̀ yẹn.
Ẹ̀gbọ́n mi, kí lẹ bá mi mú bọ̀?
Mú bọ̀ ọkọ̀ mú lọ ni. Ìwọ fúnra ẹ ló pè mí lórí fóònù. Ẹ ìwọ náà dẹ̀ tó ń tàn mí. So tẹ wá lè sọ pé ẹ̀gbọ́n mi, dáàdì ní kí n parọ́ fún yín ni o, bọ̀ nǹkan kan ṣe wọn ò wá jẹ́ kí n máa bọ̀. Anyway, èmi ò ra nǹkan kan, mo kàn bọ́ sínú ọkọ̀, mò ń bọ̀ nítorí ọkàn mi ò balẹ̀. That's all.
It's not fair.
I know it's not fair. You weren't fair to me too. Anyway, bóyá tí mo bá calm down tán, màá gbé ẹ jáde a lọ wá nǹkan jẹ.
That's my brother.
Sọ̀rọ̀ tó lè bẹ̀lẹ́rù fọ́kẹ́ balẹ̀.
Hello, good to see you, Dad.
Àbí wàá kìsì mi.
Báyọ̀ ọgbẹ́ wọ́n kí ló ti balẹ̀ dé ẹ wọ́n bóyá ṣe mí ṣá.
Ká gbàgbé ọ̀rọ̀ àná, ká lè rẹ́ni bá ṣeré o. Ká gbàgbé ọ̀rọ̀ àná, ká lè rẹ́ni fọ̀rọ̀ lọ.
Ọládìméjì, gbogbo ìgbà ni mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi pé ó fún mi lọ́mọ tó yàn tó yanjú.
Ká lè wú.
Wọ́n ní ká bí ni kò tó ká tún rẹ̀ ní bí. Ó jẹ́ ọmọ Olúṣekún iná ò tán wò. Mo ṣe wàhálà púpọ̀ láyé mi o. Ọlọ́run dẹ̀ fèrè síṣẹ́ mi. Ibi tí mo lówó dé, tí mo ṣàṣeyọrí dé, bí àrọmọdọ́mọ mi ò bá ṣiṣẹ́ mọ́, owó tí mo nílò ò lè tán. Wọ́n á máa jẹ, wọ́n á máa mu títí ọjọ́ ayé wọn ni. Ṣùgbọ́n kinní kan ló kù tó yẹ kó o wá bá mi ṣe ń sìn tí mo dẹ̀ fẹ́ kó o ṣe báyìí. Ó tàkókò fún ẹ kó o ní ìyàwó sílé, kó o dẹ̀ bímọ.
Ìyàwó. Daddy, kò máa sí àyè fún ọ̀rọ̀ ìyàwó nígbèsí ayé tèmi báyìí. Ẹ mọ irú iṣẹ́ tí mò ń ṣe. Iṣẹ́ mi ò fààyè gba ẹ mò ń ronú obìnrin àbí mo tiẹ̀ fẹ́ ṣègbéyàwó rárá àti rárá. Ah, at all. Ẹ dà pé kò sí obìnrin kankan tó lè dàbí ìyá mi. So mi ò lè nífẹ̀ẹ́ obìnrin kankan. Ah, mo ti gbìyànjú bí ẹyọ kan sí méjì. Àwọn obìnrin ò ní láárí púpọ̀ jù. Ẹ̀tàn ti pọ̀ jù lọ́rọ̀ wọn. Ẹ wo gbogbo nǹkan bẹ́ẹ̀ kọ́ lèmi dẹ̀ fẹ́. Wọ́n tún lè wọlé tó ń dùn sìn. Kán sọ bẹ́ẹ̀ di kíkan. Ẹ jẹ́ kí n ra máa ṣiṣẹ́ mi lọ, daddy. Èmi ò ní interest náà ro obìnrin báyìí.
Ẹ ò dáa, jẹ́ ń sọ fún ẹ, òwe àwọn àgbà ni wọ́n ní bóbìnrin ò bá dáa, ọmọ inú ẹ̀ á dáa. Mo fẹ́ yẹ ẹ, ìyá ẹ bí ẹ fún mi ló fi wúlò fún mi o, tí mo dẹ̀ fi ń rí ẹ wò báyìí o. Ó tó àkókò fún ẹ láti gbéyàwó. Ẹni tá a fi ogún lẹ̀ fún tó ń run ogún dànù, ìyẹn ò kí ń sarungún o. Bí ọmọkùnrin tó yẹ kó fẹ́yàwó tí ò fẹ́yàwó kó bímọ, ìyẹn gangan larungún.
Daddy, ẹ má bínú sir. Mi agree pẹ̀lú yẹn sir. So daddy, ọkọ àti ìyàwó tó ń gbéra wọn sílé ìsìn tó ń bímọ, ṣé arúgbó ni wọ́n bẹ̀ yẹn?
Eléyìí tí wọ́n ń sọ yẹn, ṣó mọ̀ pé yẹn ti má ṣe Ọlọ́run ṣẹ? Owó Ọlọ́run ọba ni ò fún wọn lọ́mọ. Ìwọ náà má ṣe Ọlọ́run ṣẹ. Ah, kí ló ń sọ fún mi?
Daddy, màlẹ́ sóbìnrin tó máa dàbí màámi. Ọ̀rọ̀ gbéyàwó gbéyàwó tẹ máa sọ, ó má gbèrò.
Kò gbèrò kankan. Kí ló gbèrò? Kí ni tó gbèrò? Kò sí nǹkan kan tó gbèrò ńbẹ̀ o. O gbọ́ báyìí, gbogbo ohun tó yẹ kéèyàn ó ní kó fi ṣayé ńlọ ti ní o. Òṣìṣẹ́ òbóde pàdé, wọ́n bí ẹ, wọ́n rí ẹ bí. Mo dẹ́ mọ̀ pé o tún dápé lára àti ní gbogbo ẹ̀. Àbí wọ́n kọ́?
Mo ti wá sà, mo ti gbọ́rọ̀.
Gbéyàwó kó bímọ fún mi. O gbọ́?
Mo ti gbọ́ sà.
Ẹ múra sí ọ̀la. Ọ̀rọ̀ àná ti lọ.
No, it's okay.
Ká gbàgbé ọ̀rọ̀ àná o, ká lè rẹ́ni bá ṣeré o.
Ẹ it's okay.
Ká gbàgbé ọ̀rọ̀ àná, ká lè rẹ́ni
I'm very, very sorry, sir. Please, please just take it. I'm sorry, sir.
I know.
fọ̀rọ̀
It's okay. Ṣé gbọ́? Ẹ jẹ́ kó máa lọ.
ká lè wúlò fún ara wa, torí kò sẹ́ni tó mọ̀la. Èmi ò mẹ́ni tó mọ̀la yẹ. Àná ti lọ yéye, òní làwà òní.
Ohun tó lè ṣẹlẹ̀ lọ́la, a ò mọ̀la. Kò má sẹ́dá kan tó mọ̀la. Tani, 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 oh, tani. Ọlọ́wọ́ tani, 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 ta ló mọ̀la? Tani, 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 tani. Ta ló mọ̀la yìí? Tani mọ̀lá? Tani tó mọ̀lá kó sọ?
Mr. Samuel, máa bá ìjà gidigidi gan-an. Now, àwọn tí wọ́n sign ní àárọ̀ yìí, the same person náà ló tún sign ní 2 o'clock. Wọ́n dẹ̀ ti ń kó school before 2 o'clock. Sọ fún mi, ta ló ń bá wọn sign ní 2 o'clock nígbà tí wọ́n bá ti kó léwe?
Ẹ wo ọ̀gá, irọ́ lọ́lọ́run fẹ́. Ọ̀pọ̀ ìgbà tẹ́ bá pè mí pé kí n lọ bá yín ra nǹkan, tàbí tèmi náà bá ní kí n lọ fi nǹkan sínú, òun ní àwọn nǹkan yìí ó máa ló ń wáyé.
Hello, ọ̀rọ̀ mi ò yí ẹ.
Sá.
Èèyàn wọnú school láàárọ̀, ó sign.
Ẹ.
Ó wá ti kúrò ní school before closing hour. Ó dẹ̀ tún sign ní 2 o'clock fún kúrò school. Tí o ṣe spirit ẹ̀ ló máa bá sign ní 2 o'clock?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú sá.
Torí àtẹnujẹ àbí? No, torí àtẹnujẹ àbí? No, sọ fún mi, torí àtẹnujẹ. Sórí àtẹnujẹ tó ń gbà ẹ, owó tó ń fún ẹ, pínà tó ń fún ẹ, òun máa fi dí salary ẹ. It is true.
Ọ̀gá, ẹ wò, ẹ dá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Kì í má bínú.
Kò ní irú ò ní wáyé mọ́.
Irú ò ní wáyé mọ́.
Rárá, ojúṣe mi náà mò ń ṣe, ṣùgbọ́n yẹn má wáyé.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ẹ wo, arákùnrin ló wá bá mi, àwọn ló bá mi sọ àwọn ọ̀rọ̀ kan. Wọ́n á ní wọn kì í ṣòṣà lódò kí làbẹ̀làbẹ̀ má gbọ́ sí. Òun ló jẹ́ kí n mú ọ wá bá yín.
Ẹ sà,
Ẹ ṣé gan sir.
ẹ jẹ́ ká máa lọ sí ọ́fíìsì ká lè discuss that person.
No, it's okay. Ẹ jẹ́ ká wà báyìí torí mo ní láti tètè ṣetán kí n lè padà sí ibi iṣẹ́ mi.
Ẹ jọ̀ọ́, kí ni a lè ṣe fún yín?
Anyway, Ọládìméjì Fádàrò lorúkọ mi. Mo jẹ́ oníṣòwò pàtàkì nílùú yìí. Mo dẹ̀ jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́ àwọn ọmọ kéékèèké torí pé ìgbàgbọ́ mi ni wípé àwọn ni ògo ọjọ́ iwájú wa. Torí ẹ̀ ni mo ṣe pinnu lọ́kàn mi pé well, check ₦1.5 million mo mú wá sí iléèwé. Mo ti kọ́ lórúkọ iléèwé. Bóyá àwọn ọmọ yẹn lọ fún excursion ni àbí wọ́n lọ fún van service or anything. Ẹ gbà kẹ́ fi ra bus fún àwọn ọmọ school yìí. Bóyá wọ́n fẹ́ lọ fún any event ni o, bóyá van service ni o, bóyá wọ́n fẹ́ lọ fún picnic ni, àbí wọ́n fẹ́ lọ fún excursion, anything, anything. At least then kán yé máa rìn káàkiri títí tán bá lọ ń gbé wọn lé.
Oh no.
Ṣé ó ti yé yín? Kó má di pọ́n mọ́ kan á máa fòjá náà mọ́ ọkọ̀ lẹ́nu kán máa fi gbé wọn lé títí tí Ọlọ́run tó máa fi pèsè nǹkan tó jù yìí lọ, torí mo mọ̀ wípé school yìí tóbi. Ẹ ṣì bá mi manage it for now.
Ah, ẹ wo, ẹ wo, ẹ ṣé gan ni sir.
Not at all. No, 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 no.
God bless you, sir. Thank you very much.
You're most welcome.
Ah, ọ̀gá.
Ẹ ṣe gan-an. Ẹ wò, ilé alákùn kì í gbẹ, ilé yín ò ní gbẹ.
Àmín Jésù.
Ẹ wò, àpò yín ò ní gbẹ. Ṣé wàá rí àwọn ọmọ tí yín náà wọ́n á padà láàánú.
Àmín Jésù.
Ẹ wo gbogbo kíbi tẹ́yìn náà bá ń lọ, ẹ ní ṣìrìn. Ẹ wò, ẹ ní ṣìrìn. Irú yín là ń fẹ́ ní lórílẹ̀‐èdè yìí. Ẹ̀yin lẹ mọ rírì àwọn ọmọdé yìí. Ẹ mọ̀ pé ọjọ́ ọ̀la wa ni wọ́n jẹ́. Ọlọ́run á dẹ̀ san yín lẹ́san.
Àmín Jésù.
Ẹ wò, ẹ ní rìn jìnnà kẹ́ tó kun lórí yín lọ́nà. Ẹ wò, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ wá lè ní ẹ jẹ́ ká wọ ọ́fíìsì kí n àti lè ní.
Kò sí nǹkan tí fẹ́ ṣe náà bó ti ṣe yìí. Ẹ wo, ẹ jẹ́ kí n tètè máa lọ síbi iṣẹ́. Ẹ wo bá ṣe máa ṣe rè. If there's any reason láti get in touch with me. Ṣé bá ti rí Miss Ògúngbẹ̀sán, so àwọn máa rí mi.
Gbẹ̀sán.
Màá fún wọn ní contact yẹn náà ní wọ́n á lè tẹ̀ ṣe gbọ́. It's fine, it's fine. Let me.
Ẹ ṣe àwọn nìkan kọ́ ló máa sìn. Ẹ bá jẹ́ ká jọ.
Oh, no, ẹ ti fẹ́ kí n máa feel on this bẹ́ẹ̀. Not at all. Ẹ má worry, ẹ má worry. It's okay, it's okay. Ẹ wọ lọ máa jẹ yẹn, ẹ máa jẹ yẹn. All right, I'll see you, okay? All right, take care. All right. Ẹ bá mi kí o bá ọmọ.
Ẹ wò.
All right, sir. Okay, sir.
Ẹ rà sà.
All right, kids, sir.
Ó dàbọ̀ sà.
Yes.
Ó dàbọ̀. Miss Ògúngbẹ̀san, contact yẹn.
Ah, ẹ má worry, sir.
Mo wà lọ́fíìsì.
So, thanks for everything.
You're welcome.
Ah, yeah. Ẹ jẹ́ kí n gba digit sí.
All right, sir.
So that tí nǹkan kan bá wà tí n bá fẹ́ bá yín sọ lórí ọ̀rọ̀ school, màá lè pè yín, èmi àti yín á dẹ̀ lè jọ sọ.
All right, sir.
All right. Wúràọlá,
Kúkú gbẹ̀sán, sir. Ẹ sir, mo really appreciate gbogbo oore tẹ́ ṣe fún wa. Thank you very much, sir. Ọlọ́run á máa bùkún yín. God bless you. Ṣẹ́gbọ́n. Thank you very much, sir.
you're most welcome. All right. Ẹ máa wọ school now.
Okay, sir. Bye bye, sir.
All right. Wúràọlá,
Yes, darling.
ṣé ìwọ gbogbo lẹ́yìn kó máa pè ní ìfẹ́? Torí pé tí mo bá ti rẹ̀, ńṣe nínú mi máa ń dùn, tára mi máa ń yá. Wọ́n dàbí kí n máa rí ẹ ní gbogbo ìgbà, kí n rí ẹ láàárọ̀, kí n rí ẹ lọ́sàn-án, kí n rí ẹ lálẹ́. I love you so much.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi, ayọ̀ mi. Ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn. Kò sẹ́ni tó wù mí lẹ́yìn rẹ o, ayọ̀ mi. Fìfẹ́ rẹ fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi. Ìfẹ́ ọkàn mi, ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi, ìdùnnú mi. Ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn. Ìwọ ni mo yàn. Kò sẹ́ni tó wù mí lẹ́yìn rẹ o, ayọ̀ mi. Onítẹ̀mí àtàtà. Ìfẹ́ rẹ fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi. Bójú ìfẹ́ bá pa ni.
Ọládìméjì. Ọládìméjì, irú òun wo ló sùn yìí? Ó dẹ wọlé kó lọ sùn.
Mo ń lálàá ni.
Òun lálàá. Ó dàbẹ̀ ń pé o yóò fẹ́ pẹ̀lú ọmọbìnrin kan tó wá ń ṣe báyìí, tó sà ń ṣe báyìí, tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí. Kí ló ń ṣẹlẹ̀?
Mo ṣe ìpàdé ọmọbìnrin kan tó tọ́.
Ó ṣe ìpàdé ọmọbìnrin.
Nǹkan tí ò ṣẹlẹ̀ sí mi ló ṣẹlẹ̀ sá. Mo pàdé ọmọbìnrin kan. Afẹ́fẹ́ ìfẹ́ ó ti fẹ́ lù mí.
Afẹ́fẹ́ ìfẹ́ fẹ́ lù ẹ́. Ẹ lọ múrò obìnrin bẹ́ẹ̀ wálé, jẹ́ kó mọ̀ wá káwa náà mọ̀.
Mi tí kò ní ìfẹ́ sí.
O tí kọnu ìfẹ́ sí. Ṣé o mọ̀ pé tá a bá pẹ́ lórí mí kí mi èsì kéèsì á máa káàyàn mọ́ bẹ́ẹ̀? Lọ kọnu sí kó sọ èrò ẹ̀kan ẹ fún pé o fẹ́ fẹ́, kó dẹ̀ mú wálé káwa náà rí.
All right.
Jẹ́ gbogbo ẹ̀ tó fi bá débi pé o ti ń lálàá nìyẹn. Ọ̀rọ̀ yìí ni wọ́n náà.
Ayọ̀ mi, ìdùnnú fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi. Bínú bá ṣe é ṣe bí ìgbà ni o.
Bọ̀dá mi, ẹ ní láti jẹ́ kí obìnrin tẹ́ nífẹ̀ẹ́ sí kó mọ bó ṣe rẹwà tó. Gbogbo nǹkan tó dára tó lẹ́wà láyé yìí lẹ máa fi wé. Ẹ jẹ́ ká ṣe nǹkan kan sí i. Èmi máa ṣe bí obìnrin tẹ́ nífẹ̀ẹ́ sí, ẹ̀yin máa wá kọ ẹnu ìfẹ́ sí mi.
Okay. Wúrọ̀lá, you know what? Mo nífẹ̀ẹ́, mo dẹ̀ fẹ́ fẹ́.
Mi ò fẹ́.
Ṣé nǹkan tó máa sọ fún mi nìyẹn?
Ẹ bẹ́ẹ̀ ni, ṣé ẹ̀yin ò mọ̀ pé obìnrin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ máa kọ́kọ́ pa àwọn àlọ́ àpagbè kan fún un. Tó jẹ́ kí ẹ bá ṣe ń pa báyìí, lòun náà máa máa gbé. Tẹ́ bá dẹ̀ ti ń bá sọ̀rọ̀ ìfẹ́, ẹ máa make sure pé ojú ẹ̀yin méjèèjì ó ń wòra wọn. Ẹ máa máa wò with your sexy eyes. Ok, ẹ jẹ́ ká ṣe nǹkan kan sí i. Ẹ jẹ́ kí èmi dúró gẹ́gẹ́ bí ọkùnrin, kẹ́yìn ṣe obìnrin, kémi wá dẹnu ìfẹ́ kọ yín.
Okay.
Oh. Wúràọlá, ṣé tí mo bá bá ẹ sọ nǹkan kan ṣé o máa gbàgbọ́?
Mo ń gbọ́.
Ọ̀kín ló rẹwà jù láàrin ẹyẹ. Ǹjẹ́ o mọ nǹkan? Ó rẹwà ju ọ̀kín lọ. Egbin ló rẹwà jù láàrin àwọn ẹranko. Wúrà, ó rẹwà ju egbin lọ. Baby, you are so pretty. Láti ọjọ́ tí mo ti fi ojú mi méjèèjì yìí rí ẹ, ni afẹ́fẹ́ ìfẹ́ ẹ ti fẹ́ lù mí. Tí mo bá ń sùn báyìí, ìwọ ni mò ń rí. Wúrà, tí mo bá mú mírọ̀ mi tí mo wò, ìwọ ni mo máa ń rí níbẹ̀.
I love you so much. Please, will you marry me?
Okay, kí lè máa sọ?
Ah ah. Tó bá jẹ́ pé obìnrin tí òun náà ti ń kó yín jẹ tẹ́lẹ̀ ni, ẹ̀ńkan ló máa gbàbẹ̀. But tó bá lọ sọ pé rárá òun ò ṣe o, ẹ̀yin náà máa tẹ̀síwájú, ẹ máa tún press further because kò jẹ́ ń gbádùn, òun ló máa ń jẹ́ káwọn obìnrin gbà fọkùnrin.
Wow. Wow. Bọ́sẹ̀dé, you are so good at this thing. Now, between you and I, ọkùnrin mélòó ni wàá tẹ̀ ti jọ pa àlọ́ àpagbè?
Ah ah, bọ̀dá mi, àìmọye mọye irú wọn.
Okay, jẹ́wọ́ fún mi. Mélòó ló jẹ́wọ́ fún?
Ọ̀ọ̀, ẹyọ kan náà ni ẹni tẹ̀dẹ̀ mọ̀ yẹn náà ni ẹyọ kan tẹ̀ mọ̀ yẹn ni.
Sure.
Yeah.
Tìjẹ́. Irọ́ ni. Ah, so Tìjẹ́ gbóná tó báyìí.
Ah ah, kí lẹ fi ń ṣeré yìí?
Owó nìkan lèmi ṣe bó mọ̀ ká.
Oh, good bàjẹ́. Ẹ̀yin lẹ mọ̀, ẹ̀ àmì ṣeré wá fix exam yẹn kàn máa fẹ́ lásán.
So ó ṣiṣẹ́ tó báyìí. Mo ṣe bówó nìkan ló mọ̀ ká ni, ó tún mọ̀ yẹn ká.
Bóyá lẹ, ah, ó mọ̀ ó, ó good bàjẹ́.
Wúrọ̀lá, ó ti ń tó bí ọjọ́ méjì mẹ́ta kan tí tèmi àti ẹ ti mọ́ra.
Sir. Bẹ́ẹ̀ ni sir.
Ọ̀rọ̀ kan jẹ́ wà tó ń gbé mi nínú gan-an, tó ń ṣe mí ní sọmísọmí tí mo fẹ́ sọ fún ẹ.
Uncle, kò máa dá kéèyàn máa gbọ́rọ̀ sẹ́nu. Kó má bàa wá di ọ̀rọ̀ gbénú ẹni rà bíi ti ọ̀gẹ̀dẹ̀. It's a free word.
It's a free world.
Yeah.
Ó ṣe wúrà. Wúrọ̀lá, ṣorí láti ọjọ́ tí mo ti dáyé, gbogbo nǹkan tí mo rí lára ẹ̀, mi ò rí lára obìnrin mi. Ṣé ti ọ̀rọ̀ tútù látẹnu ẹ ní ká sọ ni, àbí tiwà tútù bíi tàdàbà? Ẹyinjú ẹ lásán tó bá fi wò mí, mi ò kí mọ bó ṣe máa ń ṣe mí. Ó tún wá jóbìnrin tó jẹ́ pé ó tún ní làákàyè. Ó wá rí bó ṣe ń dán bíi dígí. Tá bá sọ tiwà, tá sọ tẹwà, gbogbo ẹ̀ ló wà lára ẹ̀. Kí má tàn ẹ́ jẹ, mo nífẹ̀ẹ́ Wúrà. Ẹ rí mi lọ́kàn mi. Sórí Wúrọ̀lá mi, tó bá ṣe títí.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi, ayọ̀ mi. Ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn. Kò sẹ́ni tó wù mí lẹ́yìn rẹ o, ayọ̀ mi. Fìfẹ́ rẹ fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi, ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi o. Ìwọ ni mo yàn.
Kò sẹ́ni tó wù mí lẹ́yìn rẹ o, ayọ̀ mi.
Onítẹ̀mí àtàtà yóò ọkàn mi.
Ìfẹ́ rẹ fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi.
Báwo ni? Ṣé oúnjẹ yẹn ti ready?
Ẹ rice ti jiná but ọbẹ̀ yẹn kù díẹ̀ mà.
Jọ lọ ti lọ bá mi ṣe kó fast fast. Ṣé wọn pẹ́ bọ́ mi má lè jò tó dé mi dẹ̀ nífẹ̀ẹ́ kan dé kó yẹ pé oúnjẹ ò tí ready.
Bójú ìfẹ́ bá pa ni,
Ok ma, ẹ fún mi ní 5 minutes, ó máa ready.
Ó ṣe díẹ̀.
wílíwílí o, òun la máa máa gbọ́ o. Mo ti rẹ́ni bí ọkàn mi. Ọ̀fà ìfẹ́ bá mi tán, ó dojú ọgbẹ́ sọ́kàn mi. Ọ̀fà ìfẹ́ rẹ ló dojú ọgbẹ́ sọ́kàn mi. Onítẹ̀mí, ìdùnnú mi o.
Ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn.
Àhà, ìwọ ni mo yàn látọ̀run wá.
Kò sẹ́ni tó wù mí lẹ́yìn rẹ o, ayọ̀ Ìfẹ́ rẹ fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi.
Ẹ̀gbọ́n mi, kí ló ṣe? Sẹ́ni tó wù mí o, ayọ̀ mi. Ìfẹ́ ọkàn mi. Ebi ìfẹ́ ló ń pa mí fóúnjẹ ìfẹ́ bọ́kàn mi o.
Abiona, mo máa fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ o.
Má padà mọ́ òun láéláé.
Ask. Mo ń gbọ́.
Òtútù ìfẹ́ mú mi, wá daṣọ bò mí o.
Ǹjẹ́ o nífẹ̀ẹ́ mi dénúdénú?
Daṣọ ìfẹ́ ọkàn mi ṣòjòjò ìfẹ́, jẹ́ ká jọ máa gbé
Ìbéèrè ńlá ló béèrè lọ́wọ́ mi yìí o.
A béèrè ọ̀rọ̀ náà ló fẹ́ di ẹ̀gbọ́n.
Mo nífẹ̀ẹ́. I truly love you. Láti ọjọ́ tèmi àti ẹ ti ń fẹ́ra, Rò pé mo rí irú ìdùnnú báyìí rí. So, from the depth of my heart, I love you so.
Tó máa jẹ́ bẹ́ẹ̀, kí ló wá ń dá wa dúró táì tí ìṣègbéyàwó?
Wá mọ̀rú ìfẹ́ tí mo ní sí ọ. Mo fẹ́ bọ́lólùfẹ́ mi sọ̀rọ̀.
Nǹkan ẹyọ kan náà ló fà á.
Wọ́n ní kí ló ṣe Mo ní ọ̀rọ̀ ìfẹ́ ni.
Kí ni nǹkan náà?
Òun ló dorí mi kodò.
Mo máa ń ronú
Ló ń pa mí bí ọtí.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi, ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn.
èmi àti ò bá fẹ́ra mọ́. Ta ló fẹ́ fẹ́ wa náà?
Kò sẹ́ni tó mi lẹ́yìn rẹ o,
That's just my love.
So from the depth of my heart, I love you.
ayọ̀ mi. Ìfẹ́ rẹ fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi.
Fífẹ́ rẹ fọkàn mi o.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi, ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn.
Ìdùnnú ìwọ láyọ̀
Kò sẹ́ni tó wù mí lẹ́yìn rẹ o, ayọ̀ mi.
Ìdùnnú mi wá fìfẹ́
Ìfẹ́ rẹ fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi.
Yeah, hello, Wúrà. Báwo ni ṣàlàfẹ́ lọ? No, kò sí. Ó máa wù mí kémi àti ẹ ríra ni. Okay. What of like 5 p.m.? All right. Níbi eatery tó wà ní tòsí ọ̀dọ̀ yẹn. All right. See you then. Wúrọ̀lá, mo fẹ́ kó mọ̀ pé ó ṣẹ̀ mí gan.
Sir,
Ó dẹ̀ bà mí nínú jẹ́ púpọ̀ jù.
ẹ má bínú.
Mi ì bínú. Mo kàn fẹ́ kó mọ bó ṣe níye tó, bó ṣe tóbi tó lọ́kàn mi. Ṣórí èmi tó ń wò yìí, atótilétọ̀ ni mí o. I'm sorry to say. Kò sí nǹkan kan tọ́lọ́run ṣe fún ẹ̀dá tó máa múnú ẹ̀dá dùn tí kò ṣe fún mi. Mo bá owó ńlé, èmi náà tún ṣiṣẹ́ díẹ̀ kún. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tí mo ní pátápátá, tó o bá sí nínú ayé mi, asán ni gbogbo ẹ̀. Òfo ni. Wúràọlá, mo nífẹ̀ẹ́ gidi ni. Mo fẹ́ fẹ́ ẹ gẹ́gẹ́ bí ìyàwó ni, mi ò bẹ́ ṣeré.
Àhán, nígbà wo la mọra náà tẹ́ ti ń sọ̀rọ̀ fífẹ́? Ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín o, ọ̀rọ̀ yín yé mi dáadáa. Àmọ́ mi ò lè fẹ́ yín o. Mo ti ní ẹni tí mo fi ọkàn mi fún. Abíọ́nà lórúkọ ẹ̀. Òun ló wá níjọ́ tẹ́rí wa yẹn.
Mo mọ̀, ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé nǹkan tó dáa, tó rẹwà, tó wuyì, kò wà fẹ́ nìkan, gbogbo ayé pátápátá ló máa ń fẹ́. Wúrà, tó bá lè fẹ́ mi, mo ṣèlérí fún ẹ pé ìṣẹ́jú kan nígbèésí ayé ẹ, o ò ní fi kábàámọ̀.
Ẹ jẹ́ kí n sọ fún yín, kẹ́ ẹ sọ̀rọ̀ láti èní títí di ọ̀la, ọ̀rọ̀ ẹnu mi ò lè yí padà. Ṣé ti gbọ́?
Bójó ìfẹ́ bá pa ni wílíwílí o, òun la máa ma gbọ̀n o. Mo ti rẹ́ ní bí ọkàn mi. Ọ̀fà ìfẹ́ bá mi tán, ó dojú ọgbẹ́ sọ́kàn mi.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi.
Irú ọmọbìnrin tí ò lójú wo nìyẹn? Àbí báwo ló ṣe máa ríru yín nílẹ̀ tó wá ní ọlọ́kadà lásán lásán tí ò tiẹ̀ lè bọ́ ara ẹ̀ débi tó máa bọ́ ẹlòmíì lòun fẹ́ bá lọ? Ṣé irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn tún wà ní tẹ́ kán máa rí ilé olówó, máa rí ilé ọlá nílẹ̀, wọ́n máa ní àwọn ò lọ síbẹ̀ àfi ilé olòṣì, ilé ẹni tí ò ní lárí láwọn fẹ́ kú sí. Ẹ wò, èmi gbà pé ọmọ yẹn ń ṣeré ni.
Kò ṣeré o. Ọmọ tẹ́mi ń wò yìí ò ṣeré o. Àbúrò, ó ní kò sí nǹkan tí mo lè ṣe. Ó ní kò sí ọ̀rọ̀ tí mo lè sọ, ọ̀rọ̀ ẹnu òun kò lè yí padà.
Ṣèbóbìnrin lẹni tá à ń sọ̀rọ̀ yìí, obìnrin lèmi náà tí mò ń sọ̀rọ̀. Mo sọ fún yín pé ó ń ṣeré ni bọ̀dá. Ẹ̀yẹn tún túbọ̀ láti máa dà láàmú. Tẹ bá ṣì ń disturb ẹ̀, ten press further, ó ewu ọwọ́ kan ló máa gbà fún yín. Òun báwo?
Ìyẹn Wúrà.
Mo ló máa gbà fún yẹn, fọkàn yín balẹ̀, kò ní choice.
Okay.
Ọ̀gá mi ló ní kí yín o. Wọ́n á ní kí n kí n pé ẹ kú oríire ọjọ́ bíi tèmi.
Ẹ̀yà.
Wọ́n ní kẹ́ ẹ mọ́ sí wàá bínú sáwọn o. Wọ́n lẹ́bùn yìí ó kéré, àmọ́ káwọn ẹ̀kẹ́ báwọn fọwọ́ gbà bẹ́ẹ̀, wọ́n ní fún ẹ̀bùn ọjọ́ bíi yín ni.
Ọkọ̀ ni. Ọlọ́run gbọ́, wàláhì ọkọ̀ ni. Kì í sàdàrà nínú ọkọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ta lọ̀gá yín náà?
Ẹyẹ méjì jásà, Ọládìméjì padà ìró.
Mr. Ọládìméjì Fádàyọ̀.
Bẹ́ẹ̀ni.
Anyway, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ dẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn pé mo wọ́n ṣe gan ni o. Àmọ́ mi. Ẹ bá mi dá padà fún un. Ẹ ní pé mi ò fẹ́.
Kí lẹ sọ yìí?
Mo ò fẹ́ sà.
Kí n dá ọkọ̀ padà fún wọn?
Bẹ́ẹ̀ni.
Pé ẹ fẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ sí bá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ mọ̀ sí bá wọn.
Ẹ bá mi sọ fún wọn pé tílé oge tó ge jẹ kí wọ́n ṣe o, ẹ ṣé gan.
Láìlà ẹ wá. Ẹ̀yin kọ́ ọdẹ láàárọ̀ kùtùkùtù yìí. Àríre mọ́kọ̀ mo mọ̀ ń gbọ́, èwo ní tá àríre kọ̀? Ayé mi o. Irú ọkọ̀ bọ̀bìnrin bọ̀bìnrin báyìí kí wọ́n á fún ẹnìkan fún ayẹyẹ ọjọ́ ìbí wá lóun fẹ́. Ayé o, ó dá ìwọ ló mọ, ìwọ ló mọ.
Torí ká máa dìjọ ká máa jìjọ kó ká nǹkan tí mi fẹ́ ṣe pé jẹ́ ká dáná. Tó bá yẹ pé ọ̀rẹ́ márùn-ún mẹ́fà ló lè pè kọ́ wá bẹ́ẹ̀ jẹ rice, wàá sí rice, wàá sí chicken, I will buy red wine, I will buy sweet wine. Ṣùgbọ́n kákan, you know that little get together, you have to celebrate something. Bọ́ọ̀lù ṣe ní ṣe máa jọ́jọ́ bí ẹ̀ tó máa lò ṣe nǹkan on your birthday.
Màmá mi, ẹ wù mí fẹ́ pé ò rárá. Tó bá máa fi dìdà àtàwọn ọ̀rẹ́ mi gan ṣe nọ́ọ̀sìn fún ẹ wù wọn. Wọn ní interest láti ṣe rárá. Mi fẹ́ pé òun.
Ó jẹ́ díẹ̀ dàbí ọkọ mi.
Sorry, ta ni ẹ o?
Ó jẹ́ díẹ̀ ká kàn sí náà ní bóyá àwọn ọ̀rẹ́ náà ni wọ́n ti ń dé yẹn.
Rárá, màmá mi.
Abíọ́nà, ṣàlàáfíà ni ọkọ mi? Pẹ̀lẹ́, ìjọ mẹ́ta, ṣé dáadáa ni? Ṣé gbogbo ẹ lọ? Ilé ọkọ mi.
Wúrà.
Kí ni? Wàá fi mí sílẹ̀ mọ ìwà yọ.
Kí n fi ẹ sílẹ̀.
Wúrọ̀lá, kí ló dé? Ṣé inú ẹ̀ ò dùn láti rí ọkọ ẹ̀?
Màmí, èmi ò bí Abíọ́nà nífẹ̀ẹ́ mi rárá o.
Irú ọ̀rọ̀ jákujàku wo nìyẹn?
Ẹni tí mo pè ní olólùfẹ́ mi, ẹni bí ọkọ mi, kó má kí mi fún ọjọ́ ìbí mi láti àárọ̀. Màmí, ṣó dá bẹ́ẹ̀?
Abíọ́nà, ìwọ náà má bùkún. Kí ló dé? Ṣé ò sí?
Wọ́n ṣe ń bini náà nìyẹn. Kò ń ṣe pé mi ò kúkú fẹ́ pé fóònù tí mo máa fi pè ló ti kú látàná. Kò dẹ̀ sí iná tá a máa fi charge ẹ̀, wọ́n ti mú iná àdúgbò wa lọ. Bóyá transformer tiẹ̀ ló bàjẹ́ kò yé wa. Àtàárọ̀ náà mo dẹ̀ ti jí jáde pé kí n lọ mú ìkan mọ́ra wọn kí n dẹ̀ tètè wá síbí kémi àti ẹ̀jọ́ wá jáde. Ó dà lọ múra ká jáde.
Fi mí sílẹ̀, mi ò lọ anywhere.
Ìwọ náà má bínú. Mi ìdènú ṣùgbọ́n má bínú. Nígbà tí ò ti níná lórí fóònù, kò sí bó ṣe fẹ́ pè ẹ́. Ó dẹ̀ ní títorí títí ẹ lòún ṣe ń lọ lòún bọ̀ látàárọ̀. Jọkọ mi, má bínú. Abíọ́nà, kémi náà wá fi àkókò yìí ṣàlàyé ohun tèmi gan ti fẹ́ bá ẹ̀yin méjèèjì sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ nípa ìgbéyàwó yín òun fẹ́ bá yín sọ. Mo fẹ́ kẹ́ ẹ jọ rò kẹ́yin méjèèjì kẹ́ lè fi mọ̀ ṣọ̀kan lórí bẹ́ẹ̀ ṣe máa mú déètì ká lè tètè bẹ̀rẹ̀ ètò ìgbéyàwó.
Ṣé ọmọ, èmi náà mo ti ń dàrò. Àmọ́ ẹ mọ̀ pé mi ò níwájú, mi ò ní lẹ́yìn. Èmi nìkan náà ni mò ń ṣe àdágbé àdáfà. Bàbá tó bí mi sáyé ti fò ṣánlẹ̀, ó ti lọ. Ìyá tó bí mi náà, ọjọ́ tó ti ṣọlọ́kọ̀ mi wáyé lòun náà ti gbọ́dọ̀ Ọlọ́run lọ. Èmi àti tí mi nìkan ni títí tí mo fi pàdé yín, tẹ fi wá ń ṣe bí ìyá, tẹ fi ń ṣe bí bàbá fún mi. Mi ò ní ìyá, mi ò ní bàbá níbí kankan. Wúrọ̀lá yín náà ni ìyá mi, ẹ̀yin ni bàbá mi. So gbogbo nǹkan tẹ bá ti ní ká ṣe náà nígbà tẹ bá ti lọ yá ó yá náà ni. Kíkú ṣáà má pa láàánú mi tó jẹ́ wúrà.
Àmín, àmín àṣẹ. Ẹ ṣorí bá ti pa wàyé rí ńlá rí. Ṣọ́ra gbélébù láyé, oníkálukú ló dẹ̀ ní tiẹ̀ bó ṣe máa gbé. Òòrà gbélébù yẹn, ẹlòmíì á pọ́n tiẹ̀ sẹ́yìn, ẹlòmíì á fa tiẹ̀ dání, orí lẹlòmíì gbé tiẹ̀ sí. Bóníkálukú ṣe ń gbé káàkiri nìyẹn.
Ọmọ ọjọ́ wo lòun náà wá ṣe bí mo ṣe bí ni bàbá tiẹ̀ náà fún ìṣọ̀lẹ̀ ló bá kú. Ló bá di àdágbé àdáfà. Bí mo ṣe ń ba káàkiri ní gbogbo ìgbésí ayé mi nìyẹn. Títí tọ́lọ́run fi wá ràn mí lọ́wọ́ dé level táwa yìí. Ọlọ́run tó wá bá gbogbo wa ṣe náà dé level táwa yìí, òun náà ló máa bá wa parí ẹ̀. Sórí nípa tìyá àti ti bàbá fi yẹn lẹ̀, èmi á ṣe ìyá ẹ̀yin méjèèjì, màá tún ṣe bàbá ẹ̀yin méjèèjì mọ́. Kò sówó, màá náwó, màá nọ́ra, Ọlọ́run á tún wá gbà fún wa.
Ẹ ṣé màámi.
Alright, alright, kúrà, má bínú, má bínú, wọṣọ, wọṣọ. Dé, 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 kẹ́ tó dé màá ti bá yín ṣe oúnjẹ sílẹ̀.
Àgbáyé oṣù.
Inú ẹ̀ dùn o, inú ẹ̀ dùn o, inú ẹ̀ dùn. Bó ṣe rí ẹyẹ gbogbo nǹkan tó ṣe ti tán ní kókó kájọ kájọ látàárọ̀ ni. O ṣe ọkọ mi má.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi, ayọ̀ mi. Ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn. Kò sẹ́ni tó wù mí lẹ́yìn rẹ o, ayọ̀ mi. Fìfẹ́ rẹ fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi, ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi o. Ìwọ ni mo yàn o.
Kò sẹ́ni tó wù mí lẹ́yìn rẹ o, ayọ̀ mi.
My love, kí ni o fẹ́ kí n bẹ get? Let me quickly tell them to bring it here.
Mo fẹ́ fried rice and chicken.
Happy birthday, ma.
Wow, thank you. Uh-uh, ó sọ fún mi pé fẹ́ surprise me now.
No, mi ò surprise ẹ. Bóyá ń ṣe bonanza ni. A dẹ̀ rí nǹkan kan sàlẹ̀ bóyá ó jọmọ́.
This is nice. Whoa. That's my darling. Please enjoy your meal. Time. Oh, that's my. Thank you, darling. I love this.
Kí ló ń ṣe àwọn people yìí náà? Ibi tí wọ́n bá ń ṣe wọ́n tẹ̀ sọ káwọn ẹlòmíì náà lè jàǹfààní ẹ̀, ó ṣe jáwa nìkan.
Stop kidding, Joe.
Serious, this is. Mo fẹ́ nǹkan ni mo ń ṣe gbogbo eléyìí o.
Are you serious? Wow.
Ìgbà ọdún ọdún kan ni.
Thank you. Thank you very much.
Ẹ wá, ẹ wá. Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń gbé wá? Ṣé ẹ̀ ń ṣe bonanza ni?
Ah, bonanza kẹ̀, irọ́ o, gbogbo nǹkan tá a kó wá fún yín, wọ́n ti sanwó ẹ̀.
Wọ́n sanwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló sanwó ẹ̀?
Happy birthday to you. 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 I wish you long life and prosperity.
Ẹ ṣé gan ni sà. Inú mi dùn gan. Wọ́n ní ẹ̀yin ni ẹ sanwó gbogbo nǹkan tí wọ́n gbé wá síwájú wa yìí. Ẹ ṣé tí ẹ múnú wa dùn léni.
Oh, inú wúrà gbọ́dọ̀ dùn. Ọjọ́ gbogbo ni inú ẹ̀ gbọ́dọ̀ máa dùn. Ká máa sọ èní tó jẹ́ ọjọ́ ìbí wúrà mi. Inú ẹ̀ gbọ́dọ̀ dùn.
Ta ni wúrà ẹ̀ náà? Mo ti sọ fún ẹ, kò sóhun tó lè ṣe, kò lè sí àyè fún ẹ nínú ọkàn mi. Lóòótọ́, o lè jẹ́yàn ńlá, kò fi gbogbo ayé yìí, kò fi lówó lọ́wọ́, mi ò lè fẹ́ ẹ. I don't love you and I will never love you. Ṣùgbọ́n
Wúrà, kálá wọn.
máa wòran, ṣebí bàbá olówó ogbó tó ń ṣílẹ̀kùn fólè tí mo sọ fún ẹ pé wọ́n wá sí skul wa, wọ́n fún wa lówó wípé ká fi ra mọ́tò fáwọn ọmọ skul ni. Àtìgbà yẹn màá lọ ti dọ̀rẹ́ kò rí kò sùn, wọ́n bá láwọn fẹ́ fẹ́ mi o. Mo dẹ̀ sọ fún wọn pé mo ti lẹ́ni tí mo fún lọ́kàn mi. To my own surprise this morning, bí mo ṣe rí wọn nìyẹn, lọ́ba gbọ́kọ̀ náà dé, wọ́n láwọn fún mi fún birthday mi. Mo dẹ̀ dá padà fún wọn, mo ní mi ò fẹ́. Àfi tí mo ṣe rí wọn tó láwọn sọ owó gbogbo ń ta jẹ. Ọ̀gbẹ́ni jọ̀ọ́ nítorí Ọlọ́run, má dàrí èmi àtọkọ mi rú. Jọ̀ọ́.
Ayọ̀mí, kò sí ẹni tó lè dá àárín èmi àti ẹrú.
Yes, dear.
Ó dáa kí èèyàn máa gbìyànjú. Ìgbìyànjú lẹ ṣe. But mo kàn máa advice yín kẹ́ máa take care further nítorí Eléyìí ti bọ́ ọmọ yín lọ́wọ́ already. And then mo appreciate gbogbo nǹkan tẹ́ ṣe. And I don't think we need to spend more time here.
All right, darling. Jẹ́ kí n sọ. Irú èèyàn tí Abíọ́nà tèmi jẹ́ nìyẹn o. In the next 2 weeks, à ń lọ sí registry láti lọ ṣe wedding. Wo, kò sáàyè fún ẹ o, kò tètè wéèyàn tiẹ̀ síwájú. Ikú nìkan ló ń gbaṣọ lára ewúrẹ́. Tó bá tiẹ̀ wá jẹ́ pé Ọlọ́run pé bá a ṣe fẹ́, irú ẹ̀kọ́ ni màá fẹ́. Ṣó ti gbọ́? Jẹ́.
Hello? Mo ti wà nínú compound yẹn. Okay. Ẹ káàsán.
Mi ò bóyá mo rójú yìí.
Ẹ lóòótọ́ ẹ lè má rojú mi rí. Orúkọ mi ni Abọ́sẹ̀dé Fádàìró, àbúrò Ọládìméjì Fádàìró.
Oh, I see. Ẹ rọra mà.
Ẹ ṣé gan, ẹ kújọ́ mẹ́ta, ẹ pẹ̀lẹ́. Nítorí ẹ̀gbọ́n mi ni mo ṣe wá. Ṣé rí, ẹ̀gbọ́n mi máa ń sọ̀rọ̀ yín gan-an. Bí wọ́n ṣáà máa ń pariwo pé ah, wúrà ni o, wúrà làwọn love o, wúrà làwọn fẹ́ fẹ́. Mo wá ní pé èmi gangan fẹ́ àfojú mi rí queen tó ń sọ yẹn. Bí mo dẹ̀ ṣe dé bíbá mi ò regret nǹkan tó ń sọ. Bí ẹ máa lè bá mi sọ̀rọ̀ one on one, ẹ máa lè confide in me because obìnrin bíi titi yín náà ni mí. Èmi gan wà bí ẹ̀gbọ́n mi pé kí ni nǹkan tó ń tẹ̀lé lára wúrà wúrà tó máa ń pariwo yìí. Ẹ̀gbọ́n mi láti máa explain fún mi pé ẹ nice gan-an, pé ìgbà táwọn wá síbi iṣẹ́ yín, bẹ́ẹ̀ ṣe ń take care àwọn ọmọ kéékèèké, pé tí ẹ wà caring all ramifications. Ah, mo ṣe ní bóyá kémi náà wá kí wọ́n á explain fún yín bóyá ẹ lè consider wọn.
Ẹ wò, kíní kan bàjá ò jẹ́, apá ẹ̀gùn jù tán lọ. Mi ò lè fẹ́ gbọ̀n yẹn. Mo ti lé àfẹ́sọ́nà tèmi tí mò ń fẹ́. Mo dẹ̀ ti ṣàlàyé fún wọn pé mi ò lè fẹ́ wọn.
Ó dàbí pé ẹ mọ orú nǹkan tí mò ń sọ. Ó dàbí pé ẹ mọ orú love tẹ́gbọ́n mi ní sí yín. I'm very sure pé ẹ̀gbọ́n mi love tó ní sí yín tí bọ̀bọ̀ tẹ̀ ń sọ yẹn kò tó wọn kọ́ tẹ̀lé tẹ́gbọ́n mi ni. My brother really loves you.
Ẹni tí mò ń sọ yìí gan, ó love me ju bẹ́ẹ̀ gbọ́n yín ṣe love me lọ. Mi ò lè fi sílẹ̀.
Àǹtí, ẹ try kẹ́ fún wọn ní trial. Ẹ fún wọn ní trial, ẹ dẹ̀ máa enjoy wọn.
Ṣé tí ẹ rí? Ẹ bá rí mi jọ mi, ẹ mọ̀ pé èèyàn dáadáa ni mí. Mi ò ń ṣèyàn burúkú, àmọ́ mi ò lè fọkọ mi sílẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ wo, mo bá mọ́mí ṣe nǹkan lókè. Ẹ jẹ́ kí n tètè máa lọ, ẹ má bínú.
Ṣé ẹ ń try láti sọ fún mi pé kí n máa lọ ni?
No, aunty, ẹ try láti understand. Mo bá mọ́mí mi ṣe nǹkan, ẹ jọ̀ọ́.
Àǹtí Bọ́sẹ̀, ẹ kú ìjókòó.
Ẹ ṣe wa okay.
Mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ ni.
Ṣé kò sí?
Kò le rárá.
Okay. Ẹ jókòó, ẹ jókòó.
Lórí ọ̀rọ̀ ọ̀nkú di méjì ni. Bí wọ́n ṣe dé ẹnu géètì láàárọ̀ yìí, wọ́n hàn sí mi. Mo dẹ̀ lọ sí géètì fún wọn. Ìgbà tí mo wá rí pé ó tó bí ìṣẹ́jú 15 tí wọ́n jáde, mo lọ wò wọ́n di steering, mo rí pé wọ́n ń ronú. Ìrònú yìí dẹ̀ pọ̀ jù.
Ẹ sì ń wo ìrònú tẹ̀ ń wò yìí, ó lè kó bá ara, pàápàá jùlọ àwọn tí wọ́n ń wa mọ́tò lójú pópónà tó bá lọ ní ásídẹ̀ǹtì ńkọ́. Ìdí nìyí tí mo fi ní kí n wá ṣàlàyé fún yín kẹ́ lè bá wọn sọ̀rọ̀ o.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ gan. I will see to that.
Àǹtí Bọ́sẹ̀, ó kù kinní kan tí mo tún fẹ́ sọ.
Kí ni ẹ?
Mo mọ ọ̀nà àbáyọ sí ìṣòro Uncle Diméjì.
Ọ̀nà àbáyọ. Ẹ kí ni ọ̀nà àbáyọ náà?
Mo gbọ́ nígbà tí àwọn àti dádì tí wọ́n ń sọ̀rọ̀ nípa ọmọbìnrin kan. Ṣé irú àwọn ọmọbìnrin tá à ń sọ yìí, oògùn ìfẹ́ ló ran irú wọn. Ṣé rí èmi tẹ́ ń wò yìí, mo mọ oògùn ìfẹ́ tó dájú. Tá a bá ti rí ewé abéròdé fẹ́ àti òròmọdìẹ tó sọnù lẹ́yìn ìyá ẹ̀, èékánná ọwọ́ àti tẹsẹ̀, ifá kan la fi kó ńlẹ̀. Ṣé rí tí wọ́n bá lo oògùn yìí, ọmọbìnrin yóò mọ gbọ̀n tẹ̀lé wọn lẹ́yìn ṣoṣo ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Oh, bó ṣe wáyé, ó ní oògùn ìfẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó mọ oògùn ìfẹ́. Jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ìyàwó mélòó ló ní?
Mi ì níyàwó.
Ó níyàwó. Orí ẹ̀ ò pè. Because torí ẹ̀ bá pè níwọ́ tó ní oògùn ìfẹ́, tó mọ oògùn ìfẹ́, ó yẹ kó níyàwó bíi 20 or 21. Òpònú ṣó dẹ̀ pé ṣe ò ká ẹ lára mi ò tiẹ̀ bá ẹ wí. Ṣe bọ́ ní tí yàrá bá gbé ní sánlẹ̀ kékeré, orí ẹ̀ náà máa gùnyàn lórí ni. Tẹ̀lé rádaràdà náà ni ò jẹ́ kẹ́ lákòjọ ẹ wẹ́ rí. Kókó ṣí jáde kúrò wájú mi jọ.
Ẹ má bínú.
Nuisance. Òun mọ ògùn fẹ́ máa gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Ó dẹ̀ níyàwó lé. Ta ló fìyàwó tó lé jọ? Ọ̀dẹ̀. Ẹ̀gbọ́n mi, kí ló ṣe yín? Wọ́n ní ẹ jẹ oúnjẹ yín. Ẹ̀gbọ́n mi, kí ló ṣe yín? Wáyé tí ẹ jẹ oúnjẹ yín?
Kò sí, ebi ò pa mí ni, mi ò ní appetite.
Ṣé wà òkè ṣá?
Mo wà okay.
Ẹ̀yin wà òkè. Kẹ̀yà try kẹ́ jẹ yín o.
Mo ti rẹ́ni bí ọkàn mi. Ọ̀fà ìfẹ́ bá mi tán, ó dojú ọgbẹ́ sọ́kàn mi.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi, ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn. Kò sẹ́ni tó wù mí lẹ́yìn rẹ o, ayọ̀ mi.
Hello. Ẹ mo ti wà níbi eatery yẹn.
Fìfẹ́ rẹ fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi.
Yes. Ẹ máa ríra Paul blue. Okay, ẹ má pẹ́ wọ́n sọ.
Ebi ìfẹ́ ló ń pa mí, fóúnjẹ ìfẹ́ bọ́kàn mi o.
All right.
Fọ̀nà ìfẹ́ hàn mi, má padà mọ́ ò láéláé. Òtútù ìfẹ́ mú mi, wá daṣọ bò mí o. Ọkàn mi ń ṣòjòjò ìfẹ́, jẹ́ ká jọ máa gbé ò títí
Ẹ rọra o.
Ah, ẹ káàsán.
láé.
Ẹ jọ, ṣé ẹ̀yin lẹ pè mí?
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú
Èmi ni mo pè yẹn wọlé.
Okay.
mi, ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn.
Ẹ máa bọ̀.
Kò sẹ́ni tó.
Ẹ káàsán.
Yes.
Ṣé ẹ bínú pé mo gbé yín dìde?
Not at all, at all.
Ẹ má bínú. Orúkọ tèmi ni Abọ́sẹ̀dé Fádàìró. Ẹ̀gbọ́n mi ló ń jẹ́ Ọládìméjì Fádàìró.
Èmi náà fẹ́ sọ pé ibo mo ti mọ face yìí rí. But bẹ́ẹ̀ ṣe dárúkọ ẹ̀gbọ́n yín, ah, ah, mo mọ̀ wọ́n dáadáa.
Ẹ jọ̀ọ́, nínú findings tí mo ṣe ni mo ti rí wípé ẹ̀yin àti Wúràọlá ẹ close gan. Débi wípé anybody ò lè rí àárín yín. Torí ẹ̀ ni mo ṣe pè yín, mo fẹ́ kẹ́ bá mi ṣe nǹkan kan ni o. Ṣé rí, ọ̀rọ̀ yẹn dá lórí ẹ̀gbọ́n mi Ọládìméjì tá à ń sọ̀rọ̀ yìí. Mi ò mọ nǹkan tí ẹ̀gbọ́n mi rí lára Wúràọlá. Mi ò mọ ibi tí wọ́n ti kó Wúràọlá tó ṣe jẹ́ pé ẹ̀gbọ́n mi nífẹ̀ẹ́. Ó ti wá lé débi wípé ẹ̀gbọ́n mi ò lè jẹun mọ́. Ẹ̀gbọ́n mi ò lè mu omi mọ́. Ẹ̀gbọ́n mi ò lè ṣe anything. Ẹ̀gbọ́n mi tẹ́pẹ́ tẹ́lẹ̀ ó máa ń báyàn ṣàwàdà, ó máa ń ṣeré. Ẹ̀gbọ́n mi ò máa lè ṣe anything mọ́. Nǹkan tẹ́gbọ́n mi wá ń ṣe ń sìn ni pé ọtí náà fi gbogbo ọjọ́ ayé wọn mu. Wọ́n wá pé òun ní kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan, wọ́n ní à pé Wúràọlá mà ní o, pé àfi tí Wúràọlá bá fẹ́ àwọn, àfi tí Wúràọlá bá gbà láti ṣe ìyàwó àwọn làwọn máa tó fi gbogbo ọtí yìí sílẹ̀. Ẹ wò ẹ jọ̀ọ́, torí ẹ̀ ni mo ṣe tọ̀ yín wá. Kí ẹ jọ̀ọ́, gbogbo ipá tí ẹ bá lè sùn láti fi bá mi bá Wúràọlá sọ̀rọ̀, láti fi plead fún Wúràọlá lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi, kó jọ kó dance to our tunes. Ṣé ni mo wá fi ń dá yín lójú? Tí Wúràọlá bá ṣe tán láti fẹ́ wa, tó bá ní òun ready láti ṣe tiwa, kò máa ní mọ nǹkan tó ń jẹ́ ìyà mọ́ o. Kò ní tòṣì mọ́ ní ọjọ́ ayé ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, because mo mọ̀ pé ẹ̀yin lẹ lè ṣe ni mo ṣe wá bá yín. Fi Ọlọ́run bẹ̀ yẹn bá mi ṣe é jù.
Ẹ wo, mo really appreciate bẹ́ẹ̀ ṣe pè mí. At least tẹ̀tẹ̀ kà mí kún tẹ pè mí pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá o, mo lè bọ́rẹ̀ẹ́ mi sọ̀rọ̀. Ó wù mí láti help yín, àmọ́ ti bọ́.
Mi ò understand nǹkan tẹ́ mean by ó ti bọ̀. Ṣé ẹ lè explain fún mi?
Wọ́n ti ṣe introduction.
Even next week ni wedding.
Ẹ mean pé Wúrọ̀lá ti ṣe introduction. Next week ni wedding. Next week ló máa lọ sí registry.
Yes.
Àbọ̀sẹ̀, kí ló tẹ̀ stop láti máa wet flower yìí? Ó lè change colour.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ wo, wọ́n ní ká kárí bọnú látàárọ̀ dọ̀la. Kò tán ṣòro tó ń ṣe ni o. Ìrònú òde ní nǹkan gidi kan tó ń ṣe farajù kó tún dá ìjàmbá síyàn lára lọ. Ẹ̀gbọ́n mi, Wúràọlá ti bá títí ẹ lọ. Ẹ̀yin ní kẹ́ try kẹ́ má ronú mọ́, kẹ́ gbàgbé nípa ẹ̀.
Òótọ́ ló sọ, Àbọ̀sẹ̀dé. Ó yẹ kí n ti gbàgbé Wúrọ̀lá, ṣùgbọ́n kò rọrùn ni. Tèmi bá tiẹ̀ gbàgbé, ọkàn mi ò ní gbàgbé ẹ̀. Torí pé Wúrọ̀lá tó ń wò yẹn, ó nífẹ̀ẹ́ àkọ́kọ́ mi. Òun náà dẹ̀ nífẹ̀ẹ́ ìgbẹ̀yìn. Mi ò lè nífẹ̀ẹ́ obìnrin kankan mọ́ láyé mi. And kò rọrùn fún mi láti ṣe bẹ́ẹ̀ ni. Ṣọ́rẹ́ bí n ṣe wà, ìṣe ló dà ní pé mo sùn. Situation yẹn mo wá fi ń lálàá. Just like ẹnìkan máa ló máa tap mi pé kí n jí.
Ẹ wò, mi ò ní kẹ́ gbàgbé ẹ̀, but ẹ ní láti yọ mind yín kúrò ńbẹ̀, kẹ́ má rò ó mọ́.
Okay, thank you. Enough is enough.
Ẹ ti kọ́kọ́ ẹ gbé wá náà, ẹ dúró.
Má mu.
Mi ò mú ẹ, mi ò ní mú.
Tó bá mú, màá bẹ́ jà.
Mi ì lè mú. Ṣèbí mo sọ pé wọn ò ní mú.
Tó bá touch it, màá bẹ́ jà.
Mi ò ní mú.
Better.
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Àmọ́ ń gbọ́.
Ṣé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ Wúràọlá?
What a question. Bó ṣe máa béèrè irú yẹn lọ́wọ́ mi. Ṣé bó ṣe rí mi, mo jọ ẹni tí ò nífẹ̀ẹ́ ọmọbìnrin yẹn?
Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́, because wọ́n ní èèyàn téèyàn bá nífẹ̀ẹ́, irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ojoojúmọ́ ayé lèèyàn fi máa ń wá ìdùnnú. Ní ọmọ kan tó bá ń dúró ẹni bẹ́ẹ̀ nínú dẹ́ kí èèyàn náà máa wá. Bọ̀dá mi, ìfẹ́ tí ẹ̀yin ní sí Wúràọlá, ó possible kó má tó ìfẹ́ tí Abíọ́nà ní sí Wúràọlá. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé ìdùnnú Wúràọlá ni Abíọ́nà jẹ́. Ìdùnnú Wúràọlá ló yẹ kẹ́ máa wá, ẹ fi sílẹ̀ kó máa bá títí ẹ lọ.
Ah, o ṣe máa ronú bẹ́ẹ̀ yẹn. Why? O ṣe máa ronú bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi, tí ẹ bá wá fẹ́ Wúràọlá tí ò fi ọjọ́ kan rí dùnnú látara yín ńkọ́? Ẹ̀gbọ́n mi, Wúràọlá ti bọ́. Ẹ jẹ́ kó máa bá títí ẹ lọ. Tí ẹ bá fi ìrònú ṣe ra yín léṣe nítorí ọ̀rọ̀ Wúràọlá, tó lódì yín bá kú, ẹ̀yin làwọn èèyàn máa dá lẹ́bi. Wúràọlá dẹ̀ máa ṣayé títí ẹ lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín.
Àbídèmí, oní tí mo bá kú, Wúràọlá a máa gbélé ayé lọ.
A máa ṣayé tiẹ̀.
Ah, ṣó mọ̀ pé o ní point pẹ̀lú ọ̀rọ̀ yẹn ṣá? Mo ṣẹ̀ gbà ń sìn ni pé bí màmí ṣe nífẹ̀ẹ́ mi nígbà tán wà láyé, òun ni ìwọ náà ṣe nífẹ̀ẹ́ mi. Ah, sister mi, mo ṣèlérí fún ẹ wípé mi ò tún fẹnu kan ohun tí yìí mọ́ and mi ò dé ní ronú ọmọbìnrin yẹn mọ́.
That's my brother.
I love you much.
Love you too. Thank you. Yeah.
Bá mi lọ dá ọtí yẹn.
Mo máa dànù.
Dànù fọ́gò yẹn ṣùgbọ́n.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi, ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn. Kò sẹ́ni tó wù mí lẹ́yìn rẹ o, ayọ̀ mi. Fìfẹ́ rẹ fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi, ìwọ ni mo fẹ́.
Ọkọ mi, ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ní inú mi dùn jù láyé? Yeah, pé o tiẹ̀ gbé mi níyàwó. I'm so happy.
Inú ẹ̀ ò dùn tó tèmi. Èmi gan nínú mi dùn jù ní pé mo rẹ́ni bí ọkàn mi bí níyàwó.
Like seriously?
Kò rẹ̀ ni pé òyà kan lè yà wá.
Ń bọ̀, ẹ ń sáré da kínní náà. Ọ̀rẹ́, ọ̀rọ̀ kan ló ń gbé mi lọ́kàn látijọ́ yìí tí mo tiẹ̀
Ẹ ká jọ ṣe àṣàrò lórí ẹ̀. Sórí àti ẹ̀gbà nígbà tó jẹ́ pé o ò tí ì níyàwó. Now ìyàwó wà nínú oyún. A dẹ̀ ń ṣiṣẹ́, iṣẹ́ yìí ò tó wa jẹ. Òun lèmi ṣe ń wò pé tá a bá kúrò nílùú yìí, bó tẹ̀ jẹ́ South Africa kékeré yẹn, ká lọ wá nǹkan ṣe. So that ọmọbìnrin yẹn bá ní ìdówó, wàá lè máa send ẹ̀ látọ̀hún sí. Ó máa lè wá òkè ìwọ náà, inú ẹ̀ á dùn níbi tó bá wà. Nǹkan tí mo ní kí n bẹ́ ẹ sọ nìyẹn. Let's put things together and leave this country. By the time tí a bá máa padà dé, nǹkan á ti wá òkè jù báyìí lọ.
Mo appreciate ọ̀rọ̀ ẹ. But àkọ́kọ́ ń bẹ̀ ni pé nígbà tí mi ò jẹ́ nǹkan kan gan tó jẹ́ pé èmi nìkan ni àdágbé àdáfà mi, ó tó wá di pé mo pàdé Wúràọlá. Láti ìgbà tí mo dẹ̀ ti pàdé ẹ̀, kò jẹ́ kí n mọ ìbànújẹ́. Òun àti ìyá ẹ̀ mú mi bí ọmọ ni. À ń bọ̀ sí ìgbà tó ti wà nínú oyún, tó ti fẹ́ bí, ní kí n wá ní mo fẹ́ fi í lẹ̀, mo fẹ́ lọ síbi kan. Irú ojú wo ló fẹ́ fi wò mí? Àbí irú ipò wo gan ni mo fẹ́ fi wọ́n sí? Àti pé àwọn tí mo dẹ̀ ń sọ yìí, ìyá mi fúnra ra mi, ìyá tó bí mi lọ́mọ tó bá wà láyé kò lè ṣe ju nǹkan tí ìyá Wúràọlá ń ṣe. Nítorí tí ìyá mi bá lóun fẹ́ gbé pẹ̀lú mi, mi ò ṣáà lè ní kó má gbé pẹ̀lú mi. So mi lè sọ tó bá bímọ o, mo lè ní mo fẹ́ sáré lọ kí n tún lọ já mọ́ra wọn. Àmọ́ nímọ̀ràn tèmi, kò síbi téèyàn wà tọ́lọ́run ò sí. Nàìjíríà náà ò bàjẹ́. Téèyàn bá ti ṣọ̀lẹ, èèyàn á rí tiẹ̀ ṣe ń bíbáyìí náà.
Sórí, well, ọ̀rẹ́, you're getting it wrong. Nǹkan tí mi ò ní kó fìyàwó ẹ̀ lẹ̀. But what I'm saying ni pé ká kúrò nílùú ká lọ ṣiṣẹ́. Now, Bíbélì ní ìgbàgbọ́ láì ṣiṣẹ́ òkú ni. Gbogbo ìta ń ṣe àfi bí ìgbà tó bá jókòó nítorí pé owó yẹn ò tó wá jẹun. Á bọ̀ sí pé èèyàn máa fi tọ́yàwó, máa fi bọ́mọ. Ìwọ àti ìyàwó tó fún lóyún, ilé ìyá ìyàwó lẹ̀ ń gbé. Yorùbá dẹ̀ ní pé tí àná bá lọ ṣèṣì kú sílé àná ẹ̀, ojú wíńdò náà máa gbé gbà sọ síta. So èmi ò dẹ̀ fẹ́ kí irú nǹkan báyìí kó ṣẹlẹ̀ sí ẹ. I am not saying you're going to die. Of course, mi ò ló máa kú. But èèyàn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kí àná rí ẹ kí inú wọn dùn. So nǹkan tèmi ń try láti sọ fún ẹ nìyẹn.
I understand, I appreciate concern ẹ. Lásìkò yìí, ipò ẹlẹgẹ́ ló wà, jẹ́ ń dúró sí nǹkan mi. Tó bá bímọ tán, I might think about it, but not now.
Mo kàn fẹ́ kó rántí pé àjọjẹ ò dùn bẹ́ẹ̀ nìkan ò ní. So nǹkan tí mò ń sọ nìyẹn, but if you think that is the way you're going to do it, fine, no problem. It is your choice. You have to think about it very well. Mi ò dẹ̀ fẹ́ kó bàjẹ́ fún ẹ nítorí tó bá dáa fún ẹ, ó dáa fún èmi náà nìyẹn. Ìlọsíwájú ẹ ní nǹkan tí mò ń gbàdúrà fún.
Ah, Mr. Abiodun, congratulations. Ìyàwó yìí ti bímọ.
Mo ti bímọ.
Bẹ́ẹ̀ni, thank God.
Thank you so much. Akọ àbábọ̀.
Ah, obìnrin nìyàwó yìí.
Obìnrin.
Bẹ́ẹ̀ni.
Very good. Mo lè yọjú sí wọn. Thank you.
Ọkọ mi, kú àtàárọ̀, báwo ni? Mo wà okay. Kí ló wá ṣe ẹ́ tó fojú ro báyìí?
Kò sí nǹkan kan. Gbogbo ẹ̀kọ́ ti sú mi.
Ah, ah, kí ló sún ẹ ń bẹ̀? Ṣé ti oúnjẹ tó rí jẹ àbí taṣọ tó rí wọ̀?
Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lásìkò yìí ó ju gbogbo nǹkan tó ń sọ yẹn lọ.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti dá mi dúró lẹ́nu iṣẹ́.
Kí ló wí? Wọ́n lé ẹ kúrò lẹ́nu iṣẹ́. Kí ló ṣe? Kí ló fà á?
Mi ò ṣe nǹkan kan. Mi ò hùwà tí ò dáa. Wọ́n kàn dédé dá mi dúró ni. Nǹkan tí mo dẹ̀ rò ni pé àkíyèsí tí mo ṣe láti ìgbà tí a ti bímọ ni àwọn nǹkan burúkú yìí ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ léra wọn.
Ọmọ wo ló ń sọ̀rọ̀ pẹ̀? Ọ̀rọ̀ tó sọ kò yé mi jọ, ṣó lè tún sọ jọ.
Báwo ló ṣe ní gbọ̀ngàn tí mo wí? Mo sọ pé láti ìgbà tá a ti bímọ, àwọn nǹkan burúkú yìí ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ léra wọn. You know what I'm saying?
Ọmọ wo? Ọmọ wa?
Yeah.
Tàbí nìkan burúkú ti ṣẹlẹ̀ sí ẹ. Jọ ṣùgbọ́n nǹkan tó ń sọ sétí. Gbọ́wọ́ burúkú lẹ́nu ẹ. Ẹ mami! Abiona! Mami! Ẹ wá.
Ẹ báwo ni ọkọ mi?
Mami, no, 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 no. Ẹ dúró náà kẹgbọ́n nǹkan tí Abiona sọ. Abiona ní pé wọ́n dá òun dúró láti níbi iṣẹ́.
Ẹ ọlọ́mọ jẹ́ ká dàgbòrò.
Fine. Ó wá ní láti gbàtà ti bí ọmọ wa nìkan burúkú ti ṣẹlẹ̀ sóhun. Kẹ máa imagine ọmọ burúkú tí Abiona sọ.
Èmi ni mo sọ̀rọ̀ burúkú àbí?
Yes.
Èmi ni mo sọ̀rọ̀ burúkú lẹ́nu.
Of course.
Ó ṣe, mo dúpẹ́. Alátiṣe ló máa ti ṣe ààrẹ. I know what to do.
Abiona. Mami tẹ́lẹ̀.
Mo ti gbọ́ tẹ́tẹ́ tẹ́lẹ̀ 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 náà.
Fine. Ó sọ fún mi. Ó sọ fún mi pé ti lọ háyà mọ́tò àwọn ọ̀rẹ́ ẹ̀ láti wá fi kẹ́rù kúrò nílé mi. Ó tiẹ̀ ṣe gan ni. Èyí tó ṣe gan ló dáa. Ó ṣe o. Ó fi ń ṣe yẹ̀yẹ́ àgbà. Fine.
The truth is, kí n má parọ́. Tí n bá lọ yá mọ́tò ọ̀rẹ́ mi láti wá kó ẹrù, kò sí ìtókùn ẹ̀mẹ́. I am tired is I'm tired. It's so simple. I'm tired of this whole thing. So mo lọ kó wọn wá. Mo lọ gbé mọ́tò ọ̀rẹ́ mi wá kí n wá kó ẹrù mi náà, kò lè sí ìtókùn ẹ̀mẹ́.
So you are talking to me this way? Abiona, èmi ló ń bá sọ̀rọ̀ báyà bí?
The truth about this whole thing is that I've just been promoted and this car now belongs to her.
No, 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 má tàn mí, jọ tó lọ lọ, jọ tó lọ lọ, jọ. Sọ fún mi nǹkan tó ń ṣẹlẹ̀, má wulẹ̀ tọ̀ mí, mi ò ń ṣe múkun ẹ̀. Yìí tó bá fẹ́ ṣe ni kò sọ fún mi. Bó ti lọ gbé mọ́tò rẹ̀ wá, ó fẹ́ wá fi kọ́ ẹrù kò nulẹ̀. Fine! Ó ṣe gan ni. I know I love you.
Yeah. Lóòótọ́ ni mo ti lọ gbé mọ́tò ọ̀rẹ́ mi láti wá kó ẹrù. I'll just let you know the whole truth. I got to work this morning. Wọ́n fún mi ní lẹ́tà. Láti mo dẹ̀ wọnú lẹ́tà náà. Ó di letter of promotion. Wọ́n ti promote mi sí another level. And this car belongs to us.
Are you serious? Yeah. Honey, no, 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 no. Oh, no. Oh, no.
Ẹ ti máa.
Ẹ bá bọ̀ mbẹ̀. Ẹ bá bọ̀, má gbé nǹkan bá bọ̀ mbẹ̀. Ẹ méjì bá bọ̀ ẹ fi bàtà mi.
Àǹtí Sídìmá onídìílá ó ní ń gbóhùn lọ sinimá, ice cream ló ń fi mí lá o.
Ṣé ẹ máa disturb kí ni sáwọn ni?
Dáyọ̀ mọ́ o, bóyá dáyọ̀ mọ́ o, tó bá dáyọ̀ mọ́ o, I will give you more o.
Láti ọba bìnrin, ẹ wá dirin mú. Wọ́n náà sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀.
Àǹtí Sídìmá onídìílá ó ní ń gbóhùn lọ sinimá, ice cream ló ń fi mí lá o.
Yes. And I'm dancing for you
Dáyọ̀ mọ́ o, bóyá dáyọ̀ mọ́ o, tó bá dáyọ̀ mọ́ o, I will give you more o. Dáyọ̀ mọ́ o, bóyá dáyọ̀ mọ́ o, if you dáyọ̀ mọ́ o, I will give you more o. Kébì kébì ṣọ́ọ̀fì ṣépè fún ni tó bá lọ sólè tó máa gbé fún ni, ó máa gbówó fún ni, ó máa gbélé fún ni, èmi lyrically mo máa búkọ́ fún àǹtí Sídìmá wájú sọ́ọ̀kì nílé wa tí bá kó fún ẹ one time, I swear to God you will come back. Ah, ṣòfẹ́ ní kò dá your money, you cash me I get the money, ṣé na designer designer you want, ṣòfẹ́ ló mọ tí ní ìkútọ́ ni, see my charger is working, yeah, come let me serve you.
Ẹ kú dédé ìwòyí o. Olúwatóyìn Karunwi ni oníròyìn yín. Lákọ̀ọ́kọ́ ná, ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn. Ààrẹ orílẹ̀-èdè yìí ti sọ di dandan fún ẹnikẹ́ni tó bá fẹ́ kópa nínú ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí láti ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ó ti yẹ. Gbogbo àwọn olókoòwò sinimá àgbéléwò Yorùbá fíìmù wọ́n ti kúrò ní Ìdúmọ̀tà lọ sí Arena láti lè mú ìrọ̀rùn bá àwọn oníbàárà wọn.
Nàìjíríà pẹ̀lú wàhálà ìṣá. Oh, Arena, oh, very good. Ibẹ̀ yẹn tún fẹ̀ dáadáa. Ọjà àtúbọ̀ máa tà sí mẹ́rin. That's nice.
Ó mà ṣe o. Ìjàmbá mọ́tò kan ló ṣẹlẹ̀ ní òpópónà Táǹkẹ̀ ní ìlú Ìlọrin láàrin ọlọ́kadà kan àti tọkọtìyàwó. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọlọ́kadà náà kú àti ọkọ ìyàwó, tí wọ́n sì ti gbé ìyàwó lọ sí ilé ìwòsàn kan ní ìlú Ìlọrin.
Wúrà. Kí lorúkọ bọ̀bọ̀ yìí?
Ibi ẹlẹ́kún ti ń sunkún yọ̀, ìdùnnú ńlá ló ṣẹlẹ̀ láàrin omidan Wúràọlá àti ọkọ rẹ̀ tí wọ́n ṣe ìgbéyàwó wọn ní òpin ọ̀sẹ̀ yìí ní ìlú Èkó ní ọ̀sẹ̀ tó parí yìí.
Abíọ́dún.
Ẹ ṣeun.
Madam, ẹ relax. Kò tí response to treatment, but everything máa wà in order.
Ha!
But tá bá rí owó láti ṣe.
Owó! Doctor, owó again! Owó!
Ẹ ní sùúrù ìyá, ẹ ní sùúrù. À náwó ẹ̀ nítorí owó wà, Ẹ jẹ́ àmọ́ iye tá a máa ná.
Madam, mi ì máa wọ̀n.
Ẹ mọ̀ mí, èmi ni olóyè Fádàìró, olówó tó ń fowó ṣàánú. Gbogbo iye tó bá máa ná wa, ẹ jẹ́ kí n gbọ́.
He is my dad.
In that case, ẹ jẹ́ àwọlé.
Okay, no problem, ẹ relax.
Daddy, a dúpẹ́ fún Ọlọ́run pé ó fún wa níṣẹ́ náà ṣe. Ara Wúràọlá ti ń balẹ̀.
Ọlọ́run ò ṣe, mo dúpẹ́ o tó jẹ́ káyé gborúkọ ẹ lẹ́nu mi. Ah, ṣé mo dúpẹ́ tó.
Àmọ́ ìṣòro díẹ̀ wà.
Kí ni ìṣòro náà?
Nígbà tí accident ẹ̀ fi ṣẹlẹ̀, ibi orí tó fi gbálẹ̀ ó ti jẹ́ kó lose memory.
Ha! Ha! Ọlọ́run!
Kí la wá lè ṣe tó fi lè rí géènì padà?
Ìṣòro tó tún wà níbẹ̀ ni láti lè convince ẹ̀ pé ẹ̀yin nìyá ẹ̀.
Mo dárò. Ẹ dókítà, á tó bí ìgbà wo kó tó regain memory ẹ̀?
Mi ò lè sọ. Ó ṣeé ṣe kó tó ọjọ́, oṣù tàbí ọdún, ó tẹ̀lé má regain ẹ̀. Àmọ́ àwọn dókítà máa ń gbìyànjú ni. Ọlọ́run ló ń ṣe ìwòsàn. Nǹkan tí nǹkan máa advice ni pé kẹ́ ẹ kún fún àdúrà. Ládùúrà, ó ṣeé ṣe kó regain ẹ̀. Advice tí nǹkan tún máa fún yín ni pé tẹ́ bá lè mú kúrò ní ìlú yìí, bí a kẹ́ change environment, kó má bàa fi lè rántí àwọn past ẹ̀, bí ọ̀rọ̀ ọkọ, ọmọ àti gbogbo nǹkan tó lè fi rántí. Èyí tó bá láyìíká yẹn destroy so that kò ní rántí. With that, ara ẹ̀ balẹ̀.
Tó bá wá rántí ńkọ́?
Mi ò mọ̀. Ó ṣeé ṣe kó ya wèrè tàbí kó kú.
A pa òfin yẹn mọ́, gbogbo tẹ́ fẹ́ kí a pa mọ́ a pa.
Tani mọ̀lá o? Tani mọ̀lá, tani mọ̀lá, eh. Tani mọ̀lá o? Tani, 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 tani o, tani, tani mọ̀lá, tani tó mọ̀lá, kò sẹ́ni tó mọ̀lá, kò má sẹ́ni tó mọ̀lá, kò sẹ́ni kankan tó mọ̀lá. Tani, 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 oh, tani, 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 oh, tani, tani mọ̀lá. Kò má sẹ́ni tó mọ̀lá o. Tani mọ̀lá o? Tani mọ̀lá, tani mọ̀lá, tani mọ̀lá o? Ẹni tó mọ̀lá kó wá wí. Ohun tó ti lọ ti lọ, kò sẹ́ni tó mọ̀lá. Ohun tó kọjá lọ, ó ti kọjá, ó ti rí kọjá. Ká gbàgbé ohun tó ti ré kọjá o, torí kò sẹ́ni tó mọ̀la. Àfìsẹ́yìn léegun fi ṣọ. Ta ni mọ̀lá yìí? Ta ni mọ̀lá? Kò sẹ́ni tó mọ̀ ohun tó kọjá lọ. Ó ti kọjá, ó ti kọjá o. Ká gbàgbé ohun tó ti ré kọjá lọ.
Tí máa wá ọmọ ní pé mo ò ní jẹ́ rí ẹ. Anytime tí máa wá báyìí, wọ́n máa ní pé kí n má worry, kí n wá later, mo ti parapara. Wo, enough gist, everybody ti miss ẹ school, everybody. Ah, wo, many gist wà ò pé jẹ́ sáré gist ẹ̀ kan. O mọ Mr. Kọ́lá àtàntí Tina àjọ ń dé tara wọn. Ah, wo.
Ṣé wọ́n ń jà ni?
Wọ́n ń jà báwo. Àná ń dé tara wọn. Everybody ti mọ̀ ní class ń sìn yìí o. Ah, wo, tí mo ṣe wà yìí, mo ti miss ẹ. Tó bá kúrò lọ hospital nsìn, a máa bẹ̀ sí máa jáde. Ah, oye náà.
Ah, Mọ́sún, báwo ni?
Mọ́mí, ẹ ra mà. Yes ma.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes ma.
O ti rọ̀rẹ̀ ẹ ti ń gist látàárọ̀.
Yes ma. Ah, àti gist gan ni mọ́mí. Ah, okay ma. Mọ́mí, ṣé kò sí ẹ̀jẹ̀ mi?
Irọ́ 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 irọ́, gbé báàgì gbé báàgì dání.
Mo ń bọ̀ lẹ́yìn.
Ẹ máa gist ara yín padà máa bọ̀.
Wo, I enough gist.
Gbogbo bó ṣe ń ṣe ni mo sọ fún ẹ wípé kò gbọ́n tó ń wí. Kò tó gbogbo tó ń sọ. Gbogbo bó ṣe ń bá sọ̀rọ̀ yẹn kò lè gbọ́. Bó ṣe ṣe tó bó ṣe rí bó ṣe máa wọ̀ ẹ́ nìyẹn. Gbogbo nǹkan tó ń sọ kò sí kankan tó rántí ń bẹ̀. Bó ṣe wà yẹn ó ti lose memory ẹ̀.
Èmi náà ṣáà ń wò tí mo ṣáà ń bá sọ̀rọ̀, ṣáà ń wò sùn ní kí ló ń ṣe, mo tún ń bá sọ̀rọ̀. Ah, ó mà ga o.
Ẹ dókítà ti wá sọ fún wa wípé ká má jẹ́ kó try láti rántí past ẹ̀ kankan. Mo dẹ̀ wá wò pé tí wọ́n bá ń ba rojọ́ ju bó ṣe ń ba sọ yẹn, mo ṣe tètè wọ ẹ kó ń bẹ̀. Torí bó ṣe ń ba sọ yẹn, á lọ rántí ẹ̀, tó bá rántí ọ̀rọ̀ ti dé. Mi ò fẹ́ kó rántí kó má tiẹ̀ rí anybody from the past.
Mọ́mí, kí la máa wá ṣe báyìí?
Àdúrà la máa máa gbà.
Àmì o, nígbà wo ló máa discharge ẹ̀?
Tọ̀sí àdúrà la máa. Èmi náà ò tí ì mọ̀.
Ìwọ Ọlọ́run ṣàánú.
A ṣì wà lẹ́nu àdúrà, à ń gbàdúrà fọlọ́run kọ́lọ́run kó gbọ́ tiwa ní báyìí. Mi ò fẹ́ kó rí ẹjù, tó bá rí ẹjù ó lè lọ rántí.
Àmì, àmì.
Máa bá tiẹ̀ lọ, má wọ̀rí. O ṣeun.
Mọ́mí, ẹni kí n máa lọ.
Má lọ, má lọ, má lọ, ṣé o, mo dúpẹ́ o.
Ẹ bá máa tọ́jú ẹ o.
Ó dàbọ̀ ẹ̀hẹ́n.
Ó dà o, mọ́mí.
Ẹ àní kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọgbẹ́ ọkàn ni nǹkan tó ṣẹlẹ̀ sí Wúrọ̀lá jẹ́ fún mi. Ó bà mí nínú jẹ́ gan. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àlàáfíà ẹ̀ ó jẹ mí lógún lọ́pọ̀lọpọ̀. Inú mi máa dùn gan mà tí ẹ bá lè gbà kí ẹ̀yin àti Wúrọ̀lá kẹ́ ẹ máa tẹ̀lé mi lọ sí ilé ọ̀dọ̀ mi fún ìtọ́jú tó péye.
Arákùnrin, mo dúpẹ́ dúpẹ́ gidi gan-an lọ́wọ́ yín fún gbogbo oore àti àdúrótì yín. Ọlọ́run Elédùmarè ò ní jẹ́ kébì náà fi rú ẹ̀san fún yín. Ẹ ṣé, mo dúpẹ́. Kò nídìí kó bá yín lọlé, ẹ ṣáà jẹ́ kó wà pẹ̀lú mi, à á yanjú ara wa.
Ẹ jọ̀ọ́, ṣé rí, mo understand, mo mọ bẹ́ẹ̀ ṣe ń feel, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé tẹ́ bá lè yọ̀ǹda orí ẹyọ kan yìí péré fún mi, ẹ ní kábàámọ̀ títí ayérayé.
Ṣé ò sí?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣé ò sí? Ẹ dúró, ṣé wàhálà wà bẹ́ẹ̀ ni? Mo náà lè mọ́ ọmọ lọlé. Ṣé ẹ fẹ́ sọ yẹn ká tún jókòó tì ní.
Ayọ̀ olóògùn gbẹ̀san. Èmi mẹ́ mo mọ̀ pé òní gbà ó lágídí agídí tó o ṣe ń jọ́ kínní àná tí wọ́n yọ ẹsẹ̀.
Ẹ jẹ́ kí n kọ̀kọ́ àwọn kókó fún mi ní nọ́mbà yẹn. 081, yeah, 24 06, oh 26, sorry, okay, 0 0, okay.
Ǹlẹ́ o arábìnrin.
0 0, okay, ẹ máa pè é padà àti ní customer.
Pẹ̀lẹ́.
Chief, ẹ káàsán sir.
Òun jàre.
Yes sir.
Ẹ ṣé fáìlì mi ti dókè?
Ẹ jẹ́ kí n check sir.
O tún ṣẹ̀ṣẹ̀ ń ṣàyẹ̀wò ẹ̀.
Okay. Ah, kò tí ì dókè sir, ó kù díẹ̀.
Kí ló ń dá dúró?
Actually, àwọn èèyàn kan ti wá before you. So tán bá ti treat àwọn yẹn tán ló máa ṣẹ̀ṣẹ̀ kàn yín, kò tí ì kàn yín.
Ìgbà tí ẹ bá fẹ́ rude lẹ máa ń nanu mọ́ ìbò. Before you is an insult fún wíwá ẹ̀. O mọ̀ pé lóye ní mi ni.
I'm sorry if you see it as an insult, sir, but ṣé mo pé there's protocol.
Kí ló ń jẹ́ protocol? Bó o ṣe ń sọ̀rọ̀ yìí gan tó ń fẹjú bá mi sọ̀rọ̀ yẹn, inú dẹ̀ ń bí mi, ó ń dánú bí mi. Yes, kò yẹ kó lè bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Bá mi gbé fáìlì mi lọ lẹ́nìí.
Chief, I'm sorry, iṣẹ́ rí igi níyì ó fúnra mi ló yẹ kí n pè yín tó bá yẹ pé time yẹn ti ready. Ṣe rí àwọn bíi mẹ́fà kan láti pè lé nísìn, probably tó bá máa fi tó ọ̀túnla mọ́ bóyá 4 days to come, because kò tí ì lè kàn yín lọ́la náà.
Ó dẹ̀ ń dànù bí mi bó ṣe ń bá mi sọ̀rọ̀ yìí. Mi ò fẹ́ kó máa bá mi sọ òyìnbó tó bá ń bá mi sọ̀rọ̀. It's an insult. Èdè tó ń pè yín ó nanu máa ó dẹ̀ ń mú òun rùdù sí mi. Ó yá, bá mi kì í mọ́lẹ̀ ń sìn kó dẹ̀ rí kó débi tó yẹ kó dé ní kí á ń sìn.
Kí n gbé fáìlì yín lọ sókè?
Yeah.
I'm sorry, I can't do that.
You can't do anything.
Mi ò kàn lè déédéé gbé fáìlì yín lọ sókè.
O ò lè gbé lọ.
Bẹ́ẹ̀ ni sá, iṣẹ́ tó ń gbà mí fún, I have to do what is right.
Protocol. Ṣé wọ́n torí wa dá òfin ni àbí wọ́n torí òfin dá wa? Gbé fáìlì mi lọ síbẹ̀ lẹ́nu, ó dẹ̀ gbọ́dọ̀ débẹ̀.
I'm sorry, I can't do that.
You can't do that.
Bẹ́ẹ̀ ni sá.
O rude. Mo wá ń fi àkókò yìí sọ fún ẹ wípé tí wọn ò bá lè ṣe, ẹni tí ó máa jókòó síbi ìta gbé fáìlì mi lọ agbapò ìmọ̀ ẹ lọ́wọ́.
Irú ọ̀rọ̀ wo nìyẹn, Chief? Iṣẹ́ yìí lè gbà mí síṣẹ́ ní tẹ́fí sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lẹ́nu. Iṣẹ́ tó mo iṣẹ́ tèmi ṣe bíbá iṣẹ́ tó gbà mí fún mọ́dẹ̀ ṣe ní kí n máa ṣe ni mo ṣe ń ṣe yìí. Ẹ̀yin kọ́ lè ń bọ̀ lẹ́ lọ sà. Chief! Ẹ lè wọlé bẹ́ẹ̀, Chief! Ah, Chief! Yìí kí wọ́n báyìí kò máa kó bá mi lé nínú ọ́fíìsì sá. Chief! Irú lẹ́tà wo ni wọ́n fún mi? Transfer to Gombe. At what age? Ah, kí ni mo ṣe? Pẹ̀lú ojú orí mi ni mo máa ṣẹ̀ṣẹ̀ máa lọ sí Gombe. Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe ṣé a máa
Àbí mistake ni?
Chief, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí n lọ parí iṣẹ́ lórí fáìlì yẹn kí iṣẹ́ kì í lè tètè ready.
ó yé mi. Ó dà.
Àmọ́ ẹ má gbàgbé àdéhùn wa.
Ah, no, no, no.
Ó dàbọ̀.
Ó wàá máa mọ̀ ṣe.
Àmín, àmín, àmín.
Ò ní sì ṣe. Hello, Mrs. Ògúngbẹ̀san.
Yes, sir.
Ó yìí lọ síbi tí wọ́n wọ̀n ẹ́ lọ. Èmi rò pé láàárọ̀ àkókò ìwà ti débi tí o ti ń bá wọn Fúlàní mu fúrádì nínú àtàwọn màálùú jẹ tí wọ́n ń jẹ lọ.
So iṣẹ́ ọwọ́ yín leléyìí.
Èmi
Ẹ̀yin lẹni kan gbàjẹ́ lẹ́nu mi níbi tọ́jú orí mi dé, Chief. Nítorí kíni? Nítorí pé mò ń ṣe nǹkan tán ní pé kí n ṣe. Nítorí pásìkò tí ìkànnì mo ní pé kẹ́ dúró. Lẹ wá fi ọwọ́ ọlá gbá mi lójú, Chief. Ṣé bẹ́ẹ̀ bímọ?
ìwọ ló ṣe máa sọ fún mi pé ṣe mo bímọ ọmọ ìyá pa.
Ọlọ́run á mú yín. Bẹ́ẹ̀ ni ẹlẹ́dàá mi á mú yín. Àwọn onílẹ̀ yìí wọ́n á mú yín.
Wo mi.
Ọlọ́run tó jù yín lọ, Chief, ó máa mú yín. Ẹ̀yin lo agbára owó fún èmi.
Sagbára owó nìkan nìyẹn sá.
Níbi tí mo ti ń ṣiṣẹ́ tí wọ́n fi rán mi. Ah, Chief, ṣe rí agbára tẹ̀yìn lò yìí, màá jẹ́ kẹ́ mọ̀ pé Ọlọ́run jù yín lọ.
Ó yé mi. Mo gbọ́ ń gbà ẹ.
Bẹ́ẹ̀ ni, ṣe rí ìtẹ̀mí náà fi wá jẹ́ obìnrin, Chief, gbogbo ibi tẹ́ ẹ bá ti dé ní ìgbésí ayé yín báyìí, ẹ máa máa bẹ́ mi náà níwájú.
Ẹ arábìnrin, jọ ẹrù tí o mọ̀ pé wàá lè gbé, tí wàá dì, tí wàá rù tọ́run ò ní wù ẹ́ ní kò di o. Torí tó bá lọ di tójú capacity ẹ lọ́rùn á wù ẹ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ o.
Ah, bàbá yìí, ah, Ọlọ́run á pa yín láì jẹ́.
Èmi ẹgbẹ̀rún ọdún lónìí àwa wọn nílùú yìí.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á pa yín.
Èmi.
Can you imagine? So this is what they do to people who knows how to work. Mo ń ṣiṣẹ́ mi bó ṣe yẹ kí n máa ṣe. So nǹkan tó fẹ́ ṣe fún mi lọ́fíìsì yìí ni. After how many years mo ti fi sìn wọ́n lọ́fíìsì yìí? Just because one man just came from nowhere. Ṣé nílé ayé sin abẹ́ rí? Ṣé ti rí bí ilé ayé ṣe rí? Èèyàn máa máa tẹ̀lé protocol. This is what they said I should do and I'm doing it. Bàbá kan dẹ̀ wọlé, ó dẹ̀ fowó gbá mi lójú. Oṣù ọba kí wàá ṣe òjò tó rọ̀ tó sọ àlàpàdé àmúgùnfẹ́ wúrẹ́. Ṣé irú èmi àti arájòkó àmọ́ máa sọ̀rọ̀ ni? Mo bẹ̀rẹ̀ ni. Ṣé irú èmi àti á sọ̀rọ̀ àwọn àjọkọ̀ máa sọ̀rọ̀? I don't want to have anything to do with your father. I don't like this man. I don't like you at all. Kí ló ń pọ̀ ẹ́ bẹ́ẹ̀?
Agídí tó ṣe lọ́jọ́ kìíní àná tí wọ́n fi dẹ́ dúró lẹ́nu iṣẹ́.
Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn?
Èèyàn dẹ̀ ó yẹ kó yàn lè blend. O blend. O mọ̀ pé èèyàn jẹ́ èèyàn lọ. Agídí ẹ̀ ti pọ̀ jù. Wọ́n di méjì. Fi sílẹ̀, jẹ́ kó mọ́ ọmọ ẹ̀ lọ sílé. Kọ́ ọmọ ẹ̀ rántí tó ti kọjá kó ya wèrè kí wọ́n jọ máa gbé papọ̀.
Ẹ̀yin náà máa ya wèrè. Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Ọmọ tèmi máa ya wèrè. Irú ẹ̀gbọ́n òṣì, ìwà wèrè tẹ́wọ́ láti jẹ́ ni. Ẹ lè gbọ́mọ mi lọ. Tó bá yẹ pé fẹ́ fi ṣoògùn owó kú ìtọ́ wà lọ́wọ́ yín ni ẹ lè ṣe kọ̀ọ̀kú fọ́mọ mi.
Di méjì, fi ilẹ̀ jẹ́ kó máa lọ. Tiẹ̀ ni mò ń ṣe o. Ìwọ ni mò ń ṣe tiẹ̀. Jẹ́ kó máa mọ́ ọmọ ẹ lọ. Ẹ ń bá rí tó pupa ń sìn kò ní rò pé èèyàn gidi ni o dáadáa nù ó ní wà.
You don't have a good father.
Ìwọ ni ò dá o.
Bàbá yẹn wọ́n lọ dá èèyàn burúkú ni bàbá yìí.
Daddy, it's okay now.
Ẹ̀wọ̀n ni tí mo fẹ́ gbọ́mọ fún.
Tiẹ̀ ni mò ń ṣe.
Wá gbé.
Èmi lè fẹ́ fún wọn lọ́mọ náà.
Di méjì.
Èmi ò lè gbọ́mọ fún bàbá ẹ̀.
Èmi ni kò ń ṣe bàbá mi, èmi.
Mi ò lè gbé bàbá ẹ̀ lọ́wọ́ nú ẹ̀ bàbá burúkú yìí lọ́wọ́ bẹ́ẹ̀. I can give you my daughter.
Àtúrò wọn ò ní no.
Mi ò lè gbọ́mọ.
Kọjá, ó ti ré kọjá. Ká gbàgbé ohun tó ti ré kọjá o, torí kò sẹ́ni tó mọ̀la. Àfìsẹ́yìn léégún fi sọ. Ta ni mọ̀ láyé?
Ẹ má bọ̀. Ilé la dé.
Sẹ́ni tó mọ ohun tó kọjá lọ.
Living room lele.
Ó ti kọjá, ká gbàgbé ohun tó ti ré kọjá lọ.
Yeah, I have a small one lẹ́yìn family living room.
Ká tẹ̀síwájú, ká mójútó, torí kò sẹ́ni tó mọ̀ ọ̀la.
Lẹ́yìn, this is the dining.
Ọ̀la ló jà jù. Ẹ máa rántí ọ̀la, ẹ múra sí ọ̀la. Ọ̀rọ̀ àná ti lọ.
Tí ò bá sì ti lé tójú tó gbé mi dé igbó ẹ̀kẹ́, tí ò bá sí tàrọ̀dá òjò tó mú mi mọ̀lú ẹ̀kọ́, tí ò bá sí tajé tó parọ́ mọ́ mi, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ máa ṣe bí? Báwo ni mo ṣe fẹ́ wà nínú position yìí? Èmi, èmi, èmi.
Màámi, kí ló ṣe yín tẹ̀ǹkì?
Ọkọ mi, ẹ̀kún.
Omi rèé lójú yín.
Àbúrò tí ẹ máa wò mí. Ẹ ké ẹ kò ń ṣẹkún rárá.
Màámi, ẹ sọ fún mi ìdí tẹ́ fi ń sunkún.
Ẹ kò ń ṣe nǹkan tó pọ̀ kan náà lọ bẹ́ẹ̀ yẹn. Mo kàn ń wò pé ó láwọn nǹkan mèremère kan tó wù mí kí n ṣe fún ẹ. Agbára tí ó wà sí lọ́wọ́ mi, bóyá yẹn ló ń pa mí lẹ́kún pé ó yẹ kí n ti ṣe báyìí fún ọmọ mi. Bóyá àwọn nǹkan mèremère tó wù mí pé kí n gbé ṣe fún ẹ tí mi ò lè ṣe fún ẹ ló wá mú mi rò sí ọ̀tún rò sósì pé à lọ́mọ mi tó yẹ kí n ṣe báyìí fún, bóyá yẹn ló mú mi tiẹ̀ wá mọ̀ pé mi ti ń jábọ́ lójú mi àbó rí nǹkan.
Màámi, ẹ má sunkún, Ọlọ́run máa pèsè gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi. Lágbára Ọlọ́run ló máa pèsè fún mi.
Àmín, àmín.
Ẹ má kí mọ́.
Irọ́ irọ́ ọkọ mi, ah irọ́, èmi kàn máa ń jábọ́ màá ní. Èmi kàn jábọ́ níbi ìjà mi jẹ́ kí ọkọ mi jẹ́ kí. Báwo ló ti jẹun?
Ẹ̀yin mo ti jẹun.
Ó ti wà òkè.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ti ṣe.
Ẹ̀yin kọ́?
Èmi náà máa lọ jẹun sí.
Oh, báwo?
Ẹ káàárọ̀. Kò bàjẹ́. Kí lẹ̀ ń ṣe?
Oh, mo kàn ní kí n sáré ṣe breakfast fún wa àti mọ́mì ni, at least bread pẹ̀lẹ́yìn pẹ̀lú tea.
Ah, no now. Báwo la obìnrin méjì ṣe máa wà nílé jẹ́ pé ẹ̀yin lè máa dáná fún wa? Ẹ fẹ́ bá wa jẹ́ nìyẹn náà.
Oh, tó wá pé bí wọ́n ṣe rí nìyẹn. But then kò sí nǹkan tó bá tí mo bá bá yẹn jẹ́. Okay, please let me just do it, okay?
Mi ò fẹ́. Ní báyìí ẹ lọ kẹ́ lọ wẹ̀. Kẹ́yìn náà tó ṣetán, èmi láti ṣetán tó mú fẹ́ kẹ́ jẹun kẹ́ tó jáde.
All right, all right. Ẹ jẹ́ kí n lọ múra ṣe.
Later.
All right. Ẹ̀yin ẹ̀ wá mi, okay? Bread wà nínú fridge.
All right. Yeah, I will do that.
All right.
Oh, mommy! That's my mommy. Ah, mommy, tẹ́ bá rí.
Ẹ kúlé wà.
Ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀.
Mo really enjoy ara mi. Ẹ wò ẹ wo nǹkan tí méjì rà fún mi. Ah, méjì really ṣàyẹ̀ fún mi gan lẹ́nu ọ̀rọ̀ mi.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ní wípé wàá wá gbé lọ sínú yàrá ẹ̀ kó lọ wẹ̀. Mo ti ṣe oúnjẹ lẹ́fẹ̀ẹ́ yìí méjèèjì.
Ẹ jẹ́ kí n help ẹ.
Ẹ irọ́ irọ́ irọ́, ìwọ dúró, ẹ jẹ́ kó o máa fi lọ.
All right. All right, I'll wash it.
Thank you. Yeah.
Be careful there.
Yeah, thank you.
Ṣé o fẹ́ gbé wọnú ilé lọ ni? Mo béèrè ni. Mo ní ṣo fẹ́ rù wọnú ilé lọ ni? Ọládìméjì, Ọládìméjì, sórí ètò fẹ́ máa ṣe, I won't take it. A wá sínú ilé ìtorí condition tó mọ̀ mí wà ní. Tí o bá ṣe pé bóyá daughter mi tó insist that we should come to this house. Ṣé o rò pé màá kọ́ dédé mọ́mọ́ màmá bọ̀ ń bíbá yìí ni? And it is true that you helped us. But at the same time, iye wa mi pé kó wá take advantage of wa, kó wá máa mú káàkiri, kó máa ṣe shopping. Ṣé mo rán iṣẹ́ pé kó ṣe shopping fún ni? Ṣé mo ní kó máa mọ́ mímí káàkiri ni?
Mọ́mì, mo kàn ń try láti múnú ẹ̀dùn ni mà.
Ṣé ó sọ fún ẹ pé ní òun bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìbéèrè ni. Ah, ó ti sọ fún ẹ pé ní òun bàjẹ́. Ló ṣe ń bá mi mú káàkiri, ló ṣe ń bá mi dùn nínú. Wọ́n jẹ́ kí mi wá sọ fún ẹ o, I am warning you. Seriously, I am warning you. Torí mo ti rí pé o ti ń ṣòro ajé ara ẹ báyìí sí.
Wo nítorí ti Ọlọ́run ọba, mo fẹ́ kẹ́yìn méjèèjì kẹrin rìn yín lọ́tọ̀ọ̀tọ̀. Rìn tiẹ̀ lọ́tọ̀ báyìí, kóun náà rìn tiẹ̀ lọ́tọ̀. Ọlọ́run ọlọ́jọ́ ìní á bá mi wáyàwó tó dáa fún ẹ. Á dẹ̀ bá mi wọ́kọ̀ tóun tó dáa fóun náà. Mo fi Ọlọ́run bàbẹ̀ fi ẹ lè fẹ́ra yín o, má tiẹ̀ ró rárá. Má tiẹ̀ má mú lọ sí gbogbo ibi tó mú lọ yẹn. Tó bá dẹ̀ wàá mọ̀ wípé bóyá ká jáde nínú ilé ẹ̀, jọ torí Ọlọ́run èmi ti ṣe tán báyìí, màá mú ọmọ mi á jáde.
No, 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 ẹ má worry.
Náà a lè lọ sí mọ̀ pé bíbá yóò ṣe lé wa.
No, ẹ má worry. Ẹ má bínú, I'm sorry. Kò ní repeat rẹ̀.
Ó máa sọ wọn di ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe.
Ọ̀gá, time ti tó fún meeting tẹ́ ní kí n pè.
Òun mi ò ráyè meeting kankan sí.
But ọ̀gá yín lẹ́ní kí n pe meeting lẹ́nu.
Nǹkan ṣẹ́ ni. Ah! Mo ní mi ò ráyè meeting, o dẹ̀ tún lọ òun lọ́ mi lóhùn. Ṣé mi ò tún láti àṣẹ láti sọ pé kò má pe meeting mọ́ ni? Please just leave.
I'm sorry, sir.
Wájú. Jọ̀ọ́ má bínú sí bí mo ṣe react sí ẹ̀ ń sìn.
It's okay, sir. Mi náà wọ́n pé ẹ kì í hùwà bẹ́ẹ̀ yẹn.
Alright. No, discharge àwọn tó wà bẹ̀rẹ̀ sọ pé fi meeting yẹn sọ́la. Okay.
No problem.
Alright. Kò ṣe.
Màámi, mi ò rí di méjì. Kí ló dé tó yẹ pẹ́ kó tó dé?
Ṣé nǹkan máa ṣe ẹ́? Ó járòbó. Ṣé ìkókó ni? Ìkókó bèrè ni, ṣé kókó ni tó fi sọ pé òun ló jẹ́ kó máa ronú máa dé?
Màámi, ó dàbí pé ẹ like di méjì. Mi like àjọṣepọ̀ tó jọ wà láàárín wa.
Wo kò ṣe pé mi ò like àjọṣepọ̀. Mo like àjọṣepọ̀ dáadáa. Ṣùgbọ́n gbogbo àjọṣepọ̀ bó ṣe wọ́n yẹn ló máa ń ní limit.
Màámi, ìfẹ́ àtọkàn ní limit náà. Ẹ ti ẹ̀ dúró náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo tún dúpẹ́ lọ́wọ́ yín irú ìyá tẹ́ jẹ́ sí mi. Ìyá bí yín ṣọ̀wọ́n. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ di méjì, irú ọ̀rẹ́ tó jẹ́ sí mi. Ẹ wo bó ṣe ń tọ́jú mi tó ń ṣe kẹ́ mi, màámi.
Lóòótọ́ ni, ó ń ṣìkẹ́, ó ń ṣìkẹ́ mi, ó ń ṣìkẹ́ àwa méjèèjì. Ṣùgbọ́n ṣorí téèyàn bá ń báyàn ṣe láyé báyìí, téèyàn báyàn ṣe, ó máa ń fàyè jì sílẹ̀ ni nítorí èní kọ́, torí ọ̀la.
Síjú láti máa jẹ.
Ah ah. Tí ọkàn méjì bá ti pàdé, ìkan láti mọ nǹkan tí ẹnì kejì fẹ́ àbí tí kò fẹ́ náà. Wọ́n sì wọn náà ti mọ favourite colour mi. Tó ti mọ̀ pé orange ni favourite colour mi. Báwo ni mo ṣe ní mọ nǹkan tó fẹ́? Ọládìméjì, jẹ́ ká mú èrò kan wá sí ìmúṣẹ lónìí.
Irú ọkàn. Irú ọkàn. Irú ọkàn bíi ti báwo?
Bóyá eléyìí máa tan ìmọ́lẹ̀ tuntun sínú ayé wa.
Wúrà. Ok. Kí ni nǹkan tó fẹ́ ká ṣe báyìí?
Ó yá díjú kí a gbàdúrà kí o wá sọ èrò ọkàn ẹ fún mi.
Irú ọkàn tí mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí n sọ fún ẹ. Wúrà. Ok.
Ta ni ewúrẹ́ náà? Mo ti sọ fún ẹ, kò sóhun tó lè ṣe, kò lè sí àyè fún ẹ nínú ọkàn mi. Lóòótọ́, o lè jẹ́yàn ńlá, kò fi gbogbo ayé kò fi lówó lọ́wọ́, mi ò lè fẹ́ ẹ. I don't love you and I will never love you. Ṣùgbọ́n tí Ọlọ́run bá tiẹ̀ wá tó onídàkejì kan, tí a bí ọ̀nà tèmi kú, irú ẹ̀ kọ́ ni màá fẹ́. Ṣó ti gbọ́?
Bójó ìfẹ́ bá pa ni wílíwílí o, òun la máa ma gbọ̀n o. Mo ti rẹ́ ní bí ọkàn mi. Ọ̀fà ìfẹ́ bá mi tán, ó dojú ọgbẹ́ sọ́kàn mi.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi, ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn. Kò sẹ́ni tó wù mí lẹ́yìn rẹ o, ayọ̀ mi. Fìfẹ́ rẹ fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi.
Ebi ìfẹ́ ló ń pa mí fóúnjẹ ìfẹ́ bọ́kàn mi o.
Kí lẹ̀ ń kí mi fún?
Fọ̀nà ìfẹ́ hàn mi, má padà mọ́ o láéláé.
Ìkà máa lẹ́yìn ọkùnrin o.
Ẹ ti gbàgbé pé adùn làwọn obìnrin jẹ́ nínú ayé yín.
Òtútù ìfẹ́ mú mi, wá daṣọ bò mí o. Ọkàn mi ń ṣòjòjò ìfẹ́, jẹ́ ká jọ máa gbé títí láé.
Tí ò bá sí obìnrin nínú ayé yín, adùn Báyọ̀ tí pé.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi, ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn.
Mo nífẹ̀ẹ́ di méjì dénúdénú. Àmọ́ kò nífẹ̀ẹ́ mi.
Kò sẹ́ni tó wù mí lẹ́yìn
Iṣẹ́ iṣẹ́ ṣáá.
Wúrà,
rẹ o, ayọ̀ mi. Ìfẹ́ rẹ fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi.
èmi tó ń wò yìí, èmi ni bàbá di méjì.
Bínú bá ṣe é ṣe bí ìgbà ni o.
Ǹjẹ́ o nígbàgbọ́ pé mo lè yanjú ìṣòro ayé ẹ?
Wá mọ̀rú ìfẹ́ tí mo ní sí ọ. Mo fẹ́ bọ́ lólùfẹ́ mi sọ̀rọ̀ o, mo ní kí ló ṣe
Wúrọ̀lá,
Sá.
mí.
látijọ́ tó ti wà pẹ̀lú di méjì ń bí, ǹjẹ́ o rí obìnrin kankan pẹ̀lú ẹ̀?
Rárá sá o.
Léyìí tó fi ń dá wa lójú wípé di méjì fẹ́ràn ẹ̀ dénúdénú.
Rárá sá. Mi ò rò bí Di méjì nífẹ̀ẹ́ mi sá. Iṣẹ́ di méjì àti màmá ẹ̀ tó kú ló jẹ́ lógún. Ṣé kò yẹ kí di méjì ti gbàgbé nǹkan tó ti lọ kó gbégbé sí ayé tuntun?
Òótọ́ ni orí sọ. Ọ̀rọ̀ màmá di méjì, èmi gan ti sọ fún un ní ọ̀pọ̀lọpọ̀ gbà wípé ó ti yẹ kó gbàgbé ẹ̀. N tó kọjá lọ ti kọjá lọ. Mo jẹ́ kó mọ̀ pé ohun ọ̀tún tó bá tún kù ló yẹ kó máa ṣe.
Bẹ́ẹ̀ ni sá. Ó yẹ kí di méjì gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀. Ó yẹ kó gbàgbé nǹkan tó ti ré kọjá, kó jẹ́ ká máa gbégbé sí ayé tuntun.
Wúrà ọ̀la, jẹ́ kí n sáré rí ẹ.
Màmí,
Tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi sí báyìí.
mo ń bọ̀ sá.
Wúrà, ntẹ́mi mọ̀ ni pé gbogbo yòówù kí ẹnikẹ́ni sọ fún ẹ, gbà wípé ọmọ mi nífẹ̀ẹ́, èmi náà gẹ́gẹ́ bí bàbá ẹ̀ mo nífẹ̀ẹ́.
Sá.
Gbogbo ohun tó bá lè máa bá mi ṣe fún un tó fi lè máa mú orí ẹ̀ wálẹ̀ tó fi máa fẹ́ràn ẹ̀ sí i ni kó máa bá mi ṣe. Gbọ́.
Mo ń bọ̀ sá. Màmí,
Wúrà ọ̀la, à ń jáde níbà ilé ni. Ní wákàtí ọ̀wọ̀ yìí bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, a máa kó ẹrù wa, a dẹ̀ máa jáde kó ònú lẹ́yìn lẹ́ni lẹ́ni ní wá nísìnyí ni mò ń sọ o. Kó lọ bẹ̀rẹ̀ sí ní gbé ẹrù ẹ, kó jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní tètè máa jáde, ká máa lọ síbi tó ní bá dá wa. Sórí òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà, kò sí ohun tí ò fi sàn ju wàrà tó kún fún wàhálà àti gbogbo òṣì lọ. Jọ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀, ṣáàjẹ́ ká kẹ́rù wa ká dẹ̀ kó ònú lẹ́yìn straight lẹ́ni ní wákàtí ọ̀wọ̀ yìí.
màmí, kí ló dé? Ibo là ń lọ? Kí ló ṣẹlẹ̀?
Mi ò ní láti explain anything fún ẹ. Mi ṣáà ní ríbi tí ò dá kíní pé ó máa nìṣó. Mi ò dẹ̀ ní ríbi tí ò dálẹ̀ kíní kọ́mọ mi kó lọ torí bọ̀. Á nídìí tèmi náà fi sọ èyí tí mo sọ. Abiyamọ ni mò ń ṣe. Ṣé you understand? So just go and pack your things. Kò jẹ́ ká kó òun lé ní kíákíá. Ó ń pẹ́ jù báyìí, ó ti ń pẹ́, àti ń pẹ́ o.
Màmí, ẹ̀ẹ́dẹ̀wò títí méjì náà.
Di méjì bíi ti báwo? Ó járòbó ni. Mo bèrè ni, kò lè tọ́jú ara ẹ̀. Ó jẹ́ kókó. Tó ti di méjì bíi ti báwo? Ò ní fi di méjì sílẹ̀ kó jẹ́ ká máa bá títí wa lọ, kọ́lọ́n tó jẹ́ kí nǹkan burúkú mi ṣẹlẹ̀ sí wa. Di méjì kọ́ di méjì ni. Lọ́wọ́ pọ́pọ́ kọ́lọ́kọ́lọ́ kẹ́rù ọjà rẹ̀ báyẹn kí n bínú sí ẹ o.
Màmí, ó dáa, tẹ́ bá wo títí méjì, èdè ó ti mú ẹni kejì tí ò ní ata ń tọ́jú.
Wo sórí tí mo rẹ́ni kejì yẹn, Ọlọ́run á bá mi wò, á bá mi dá sí. Torí màálù tí ò bá ti nírú Ọlọ́run ló máa ń bá a lé ṣin. Ṣáàfi gbogbo ṣó àwa àní àwáṣẹ́ a gbúdọ̀ kó ònú ilé ilé ni. N tí mo mọ̀ nìyẹn.
Màmí, mi ò lọ, mo lọ síbi kankan, mo lọ.
Ó lọ. Ìṣòro máa wà nínú àìlọ wa.
Màmí, kò sí ṣòro kankan bẹ̀. Ẹ jẹ́ kó nǹkan tó ń ṣe yín, kò sí kankan ṣòro kankan bẹ̀. Ẹ láìkì di méjì mi. Èmi ò lọ, màmí.
Ìyá Wúrà, Ìyá Wúrà, Ayọ̀lá, ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Mo ṣẹ̀ ẹ́, mo fẹ́ bẹ̀bẹ̀, mo fẹ́ kó o foríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ yòówù kí n ṣẹ̀ ẹ́ láyé mi. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ ká gbàgbé gbogbo ohun tó ti kọjá lọ, ká má fi ohun tó ti bàjẹ́, ká má fi wá ba eléyìí tó ṣẹ́kù sílẹ̀ jẹ́. Jọ̀ọ́ foríjì mí, torí tẹ́lẹ́jọ́ bá mẹjọ́ ẹ̀ lẹ́bi kò yẹ kó pẹ́ lórí ìdọ̀bálẹ̀. Jọ̀ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tí mo lè ṣẹ̀ láyé mi, mo fẹ́ kó foríjì mí. Foríjì mí. Lánàá wàhálà wà láàrin èmi pẹ̀lú ẹ̀. Wá wò lọ́jọ́ tèmi tó máa ń sìn báyìí, ọmọ ẹ nífẹ̀ẹ́ ọmọ mi, ó nífẹ̀ẹ́ ẹ̀ débi pé ọmọ mi náà ò nífẹ̀ẹ́ lòmíì ju ọmọ ẹ lọ. Jọ̀ọ́ mi ò fẹ́ ká fi tiwa dá láì fún wọn rú. Jọ̀ọ́ foríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tí mo lè ṣẹ̀.
Jọ, mo tún fẹ́ kó o rántí ọ̀rọ̀ tí dókítà sọ fún wa pé gbogbo ohun tó bá lè máa dùn Wúrà Ọlá nínú ní ká máa bá fẹ́. Jọ, torí Ọlọ́run, foríjì mi. Ó fún mi lésì.
Wúrà ọ̀la.
Mami.
Ṣe dáadáa.
Gbọ̀ngàn wa.
Wo, ìròyìn ayọ̀ ni mo mú wá o. Kódà ìròyìn eléyìí, ìròyìn tó dára púpọ̀ ni, tó dẹ̀ máa múnú ẹ̀ dùn. Ṣorí mi àti chief la jọ ń sọ̀rọ̀.
Okay.
So wọ́n wá mú mi realize wípé tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ̀ ní bàṣẹ̀rẹ́ kò yẹ. Wọ́n ní gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin ìmọ̀ àtàwọn, wọ́n ní kí n jẹ́ kó lọ sópin ìgbàgbé. Wọ́n ṣáà bẹ̀ mí, kò sí nǹkan tí wọ́n sọ. Ìgbà tó wá sọ̀rọ̀ lọ́wọ́ wá ní pé ká má bàa fi life tiwa, ká má bàa fi affect tiyín, kó má di wípé ìgbésí ayé tẹ̀yin fẹ́ gbé ti rọrùn, ṣé mọ̀, kó má di pé tiwa la máa fi affect ẹ̀. Ṣé nígbà tó tiẹ̀ bá mi sọ̀rọ̀, gbogbo ònú mi ti yọ, ọkàn mi ti yọ. Ṣé wá rí bí mo ṣe wà yìí, èmi náà ti wá fẹsẹ̀sẹ̀, mo fọwọ́ sí i. Sórí gbogbo ara mi bó ṣe tó yìí, mo tún kì í bọnú ẹ̀ títí dénú ọkàn mi lọ́hùn. Mo yọ̀ǹda pé kéwà àti òde méjì kẹ́ máa fẹ́ra yín lọ.
Irọ́, mami, like seriously.
Ṣé mo parọ́ ọdún ẹ̀?
Ẹ mami.
Darling.
Mami, mo bọ̀.
All right, darling. All right, darling.
Màámi, abiyamọ òdodo ni ẹ. Ó dẹ̀ bójú wẹ̀yìn kó wá wò mí ọmọ ẹ̀. Wá nu mi jẹ́ mi nù. Àṣepọ̀ sọ pé òkú ọlọ́mọ kò kì í sùn. Kí ló dé? Ó ṣe jẹ́ pé àkọ́kọ́ tí mo máa nífẹ̀ẹ́ láyé mi ní irú ilé ìṣẹ̀lẹ̀ sí mi. Bójú wẹ̀yìn, jẹ́ kára wúrà ọlá ó yá màámi.
Ọládìméjì, gbàgbé ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ó jẹ́ àgbèsè ayé tuntun.
Báwo ni Wúrà?
Mo wà òkè. Ọládìméjì, Ọlọ́run ti gbàdúrà wa o. Màmí ti fọwọ́ sí ìgbéyàwó èmi àti ẹ̀.
No, ìyẹn ò lè ṣeéṣe.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Wúrọ̀lá, kò lè yé ẹ. In fact, kò lè yé ẹnikẹ́ni.
Jẹ́ kó yé mi.
Ṣorí bí mo ṣe fẹ́ ṣe pẹ̀lú ẹ, ẹ̀rí ọkàn mi kò lè jẹ́ kí n ṣe bẹ́ẹ̀.
Ọládìméjì, ọkùnrin ò lè sọ pé òun ò ní gbáyé mọ́ nítorí ó pàdánù obìnrin tó nífẹ̀ẹ́ sí jù. Inú òkùnkùn ni mo wà. Jọ tọmọlẹ̀ sọ́wọ́ ayé mi. Ó dẹ̀ mọ̀ pé mọ́lẹ̀ ayé mi ló jẹ́ jọ.
Wúrọ̀lá, kò lè ṣeéṣe.
Kí ló wá dé jọ sọ fún mi? Kí ló dé tó ń náwó tó ń nọra láti fi rẹ ẹ̀mí mi padà? Kí ló dé tó ń ra gbogbo nǹkan fún mi tó fi ń múnú mi dùn? Jọ jẹ́ kó yé mi.
Wúrọ̀lá, mo ti sọ fún ẹ pé kò lè ṣeéṣe, jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀. I can't. We cannot.
Jọ.
Wúrọ̀lá, ó sọ pé mi àti ò lè fẹ́ra. Can't you read the lines?
Wúrà, kí ló dé? Wúrà, ìwọ pẹ ẹ di méjì.
Kí ló ṣẹlẹ̀?
Mami, ẹ jẹ́ ká máa lọ.
Ah, mo ló ń lọ kẹ̀.
Ẹ wo, àgbẹ̀ bíbá ẹ bọ́.
Àgbébó mọ́.
Àgbẹ̀ bíbá ẹ bọ́, ẹ jẹ́ ká Mami, ẹ jẹ́ ká máa lọ.
Kí ló dé? Ṣe sùúrù gbọ́.
Àlè gbé bíbá ẹ mọ́.
Kí ló dé tó ń sunkún? Kí ló dé? Kí ló ṣe é? Ẹ gbà mí.
Méjì ò ní fẹ́ mi, ẹ jẹ́ ká máa lọ.
Méjì ò nífẹ̀ẹ́ ibi tí bá ọ̀rọ̀ burúkú ló ń ṣe sọ jáde lẹ́nu. Tí ẹ ṣe sùúrù tó bá ṣẹlẹ̀ ni kò sọ fẹ́mi, ṣé bẹ́ẹ̀ mi mo bí ẹ.
Di méjì, kí ló ṣe wà tí Wúrọ̀lá? Kí lẹ́jọ́ fà tó fi pariwo jáde? Di méjì. So o gbàgbé tí dókítà sọ fún wa ń pọ ọmọbìnrin yìí pé ká má jẹ́ kó rántí n tó ti ṣẹlẹ̀ sí kọjá, kí ẹ má tún lọ ra o, tàbí kí n tó burú jù yẹn lọ mọ́ padà wá ṣe o.
Ṣe fẹ́ gbọ́?
Mi ò gbé bíbá ẹ mọ́, ẹ jẹ́ ká máa lọ sílé wa. Ibi kò ṣàlàtì wa, ẹ jẹ́ ká padà síbẹ̀.
Ó dáná, ohun tó bá ṣẹlẹ̀ ni kó sọ fẹ́mi, kémi dẹ̀ wá mọ nǹkan tẹ́mi máa ṣe sí nísinsìnyí, máa wá tí máa ṣe sí. A lè dédé máa lọ bẹ́ẹ̀ tó bá ti sọ ohun tó ṣẹlẹ̀. Èmi á wá lọ yanjú tó ṣe. Kí ló wó ṣẹlẹ̀ láàrin ìwọ àti di méjì tó lè sọ fún mi kémi lọ yanjú ẹ̀? Tó ọkọ mi wojú mi.
Mami, ní méjì ò fẹ́ mi, nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ jẹ́ ká máa lọ.
Àbí irú ọ̀rọ̀ burúkú wo ló sì jáde lẹ́nu ẹ̀? Kò ní àlè lọ́bì kọ́kọ́. Fi báàgì ilẹ̀ jàre. Fi báàgì ilẹ̀ à.
Mọ́mí!
Fi báàgì ilẹ̀ jàre, níbo ló ń kẹ́ báàgì? Ta ló lè lọ? Fi báàgì sílẹ̀. Níbo ló ń kẹ́rù lọ? Aṣáájú akọ̀dédé kọlu lé akọ̀dédé máa kẹ́rù lọ ni.
Màmí, dájúdájú ẹ̀yin kọ́ lẹ bí mi. Ẹ̀yin kọ́ lẹ bí mi. Nǹkan tí dókítà sọ fún mi ni mo gbọ́. Ẹ kò pera yín níyà mi. Ẹ̀yin kọ́ lẹ bí mi.
Irú ọ̀rọ̀ burúkú ló sọ yìí?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tàbá ló bí ẹ ńgbà tí ó bá ṣe mi ni mo bí ẹ.
Ẹ̀yin kọ́ lẹ bí mi. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa lọ.
Mi à lè lọ bẹ́ẹ̀, wúrọ̀ láì ni mo bí ẹ.
Ẹ lè lọ àbí?
Ẹ à lè lọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ lè lọ.
À lè lọ. Wúrà. Wúrà ọ̀la. Irú wúrà ọ̀la ṣe bí bẹ́ẹ̀ bá tiẹ̀ bọ́ ọmọ sọ̀rọ̀ àwọn àgbọ̀n ni wúrà ọ̀la. Wúrà. Wúrà. Wúrà ọ̀la. Di méjì. Di méjì. Di méjì.
Ma.
Di méjì. Di jáde ní ọba. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wúrà, wúrà, wúrà. Ṣe ló ní kò dédé bínú jáde sí àtúnṣọ̀rọ̀ náà ibi tó bá ibi tó gbà yẹn.
Wúrà, ó bínú jáde. Kí lẹjọ fà?
Àtúnṣọ̀rọ̀ náà ni.
Kí ló wá sọ?
Ọ̀rọ̀ tó yẹ kí n sọ náà mo bá.
Wúrà, wúrà ọ̀la. Wúrà.
Fi mí sílẹ̀.
Kí ló ṣe ń bọ̀ lọ lọ? Ẹ́ nǹkan ṣe é ni.
Fi mí sílẹ̀, jẹ́ kí n máa lọ. Mo ti ya wèrè. Èmi gan mọ̀ pé mo ti ya wèrè. Ṣebí nǹkan tẹ́ sọ fún mi ni mo gbọ́. Ìwọ tó jẹ́ pé mọ̀tara ẹni nìkan ló wọ̀. Òòrò tèmi mọ́ tiẹ̀.
Ṣòro kò lè yé ẹ.
Ó yé mi, ó yé mi dáadáa. Èmi gan mọ̀ pé ìgbàgbépọ̀ wà kò dùn mọ́ ẹ nínú.
Wúrọ̀lá, sórí gbogbo nǹkan tí mò ń ṣe pátápátá torí tiẹ̀ ni.
Nítorí tèmi kọ́, fi mí sílẹ̀, fi mí sílẹ̀ kó jẹ́ kí bàbá tèmi lọ. Mi ò bẹ́ẹ̀ gbé mọ́. Ṣọ́wọ́ wà bẹ́ẹ̀ ni. Mo ní mi ò bẹ́ẹ̀ gbé mọ́.
Wúrà, o ṣe máa sọ pé ò bá mi gbé mọ́. Ẹ́ o ṣe máa sọ pé ò bá mi gbé mọ́ tó o bá ro tèmi. Ó dẹ̀ ro ti màmá ẹ tàbí kó ro tọkọ ẹ tó kú.
Ọkọ mi. Ta lọkọ mi? Sọ fún mi, ta lọkọ mi?
Fine. A jẹ́ pé àsìkò ọ̀rọ̀ tító nìyẹn. Wúrọ̀lá, ó ti lọ́kọ rí. Ó ṣe ìgbéyàwó pẹ̀lú ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, Abíọ́nà lórúkọ ọkọ ẹ̀ ń jẹ́. Ìwọ àtàbíọ́nà ẹ nífẹ̀ẹ́ ara yín, mi ò rírùfẹ́ yẹn rí. Ṣùgbọ́n gbà tó dọjọ́ kan, ẹ ní accident, ọkọ ẹ kú lójú ẹsẹ̀. Jàǹbá tó ṣèwọ ó jẹ́ kó farapa lọ́pọ̀lọpọ̀. Ìgbà tí mo dé hospital, doctor jẹ́ kó yé mi pé o ti lose memory ẹ̀, o ò lè rántí nǹkan kan mọ́. Ìgbà tó ti lose memory ẹ̀, mo bá ẹ sọ̀rọ̀ ọ̀fẹ́, mo dẹnu ìfẹ́ kọ, ṣùgbọ́n jẹ́ kí n mọ̀ pé Abíọ́nà nìkan lẹni tó nífẹ̀ẹ́ àti pé o ò lè fẹ́ mi láyé àti láyé, o ò lè fi mí ṣe nǹkan kan. Ìbànújẹ́ ló jẹ́ fún mi pé ìfẹ́ àkọ́kọ́ mi, ẹni tí mo kọ́kọ́ nífẹ̀ẹ́, tí mo kọ́kọ́ dẹnu ìfẹ́ kọ́kọ́ gbà fún mi. Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Dókítà ni tá a bá jẹ́ kó rántí ẹ̀yìn, ó ṣeé ṣe kó rí olódì ẹ̀yìn. Ó ní mo ṣe bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀ wípé kó máa tẹ̀lé mi bọ̀ wá sẹ́kọ̀ọ́ àti wá àtàwọn aláṣẹjọ́ ń gbèkó. Wúrà, ọmọ tó rí lọ́wọ́ wọn yẹn, ọmọ tó bí fúnra ẹ̀ ni, ọmọ tó bí fún Abíọ́nà ni.
Ìyẹn ni pé èmi ni mo bí Mọ́rẹ́níkejì.
Ọmọ ẹ̀.
Di méjì, di méjì.
Wúrà ọ̀la.
Ah, wúrà.
Wúrà ọ̀la.
Bọ́ọ̀ ló jẹ́? Kí ló dé?
Wúrà ọ̀la.
Kí ló dé tẹ́ ẹ pa wọ́n fún mi?
Ọkọ mi.
Kí ló dé tẹ́ ẹ sọ fún mi pé mi mo bí Mọ́rẹ́níkejì?
Ọkọ mi, má bínú sí mi, mi ò parọ́ fún ẹ. Nǹkan tí dókítà sọ fún wa ló jẹ́ kémi náà dá gbogbo ọgbọ́n tí mo dá yẹn. Mi ò parọ́ fún ọkọ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú sí mi.
Mi ò bínú.
Wo ṣó wá rí gbogbo ọ̀rọ̀ tí mo pa fún ẹ nítorí títí ẹ, nítorí tọmọdé yìí ni, nítorí àlàáfíà náà mo dẹ̀ ṣe gbogbo tí mo ṣe. Kódà di méjì fúnra rẹ̀ báyìí ló fi rẹ̀ sílẹ̀ fún wa wípé òun á tọ́jú wa, òun á tọ́jú ẹ, gbogbo tó dẹ̀ ní ilé ayé yìí òun ló fi ń ṣèkẹ́ ẹ̀ látijọ́. Di méjì, gbogbo tó bá wà ní ó wá bá ń sọ fún un.
Ẹ di méjì, má sọ̀rọ̀, jẹ́ kí mi ọbọ̀ ṣàlàyé bọ́rọ̀ sí rí gangan. Wúrọ̀ọ́lá, di méjì ò fẹ́ràn obìnrin kan ju ìwọ nìkan kan lọ. Ìwọ nìkan ló fẹ́ràn, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Kódà nígbà tí ìwọ àti Abíọ́nà ó fi ṣègbéyàwó, di méjì fẹ́ràn rẹ títí di bá a ṣe wá sọ yìí náà, ìwọ nìkan ló fẹ́ràn. Ọgbọ́n.
Ọládìméjì ò nífẹ̀ẹ́ mi.
Ó nífẹ̀ẹ́.
Ìyá tó bí nìkan ló nífẹ̀ẹ́.
Wúrọ̀lá.
Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ ẹ fún oore tó ṣe fún mi. Jẹ́ bàbá tèmi.
Ó lè lọ síbi kan.
Dìmọ́ dìmọ́ dìmọ́
Mo nífẹ̀ẹ́ ìyá tó Bó ṣe mọ̀ pé òun náà nífẹ̀ẹ́ ọmọ tó gbé dání, ọmọ yìí náà dẹ̀ máa nífẹ̀ẹ́.
súnmọ́.
Wúrọ̀lá, listen.
Fọwọ́ kọ lọ́rùn.
Ìwọ nìkan lóbìnrin tí mo nífẹ̀ẹ́ sí jù láyé. Wúrà. Òótọ́, mo nífẹ̀ẹ́ ìyá tó bí mi. Tó pé mi ò róbìnrin mi bí ìyá tó bí mi. Ṣùgbọ́n látìgbà tí mo ti rí ẹ, mo ti rí obìnrin bí ìyá mi, mo ti rí ìyàwó mi, mo ti rí ìyá mi. Jọ̀ọ́ má fi mí sílẹ̀. Tó bá fi mí sílẹ̀ ńsìn, bí ìgbà tó kàn mú ọkùnrin tó ti bímọ, tó ti níyàwó, wàá sọ́ dẹni tí ò níyàwó láyé mọ́, wàá tún sọ́ dẹni tí ò lọ́mọ láyé mọ́.
Lóòótọ́ ni.
Mo ṣetán láti gbà Mọ́rẹ́níkejì gẹ́gẹ́ bí ọmọ mi, gẹ́gẹ́ bí àkọ́bí mi, kó máa jẹ́ orúkọ mi. I love you. I love you so much. I want to marry you.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi, ayọ̀ mi. Ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn. Kò sẹ́ni tó wù mí lẹ́yìn rẹ o, ayọ̀ mi. Fìfẹ́ rẹ fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi, Ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn.
Ìfẹ́ ọkàn mi, ìdùnnú mi. Ìwọ ni mo yàn.
Kò sẹ́ni tó wù mí lẹ́yìn rẹ o, ayọ̀ mi.
Onítẹ̀mí àtàtà.
Ìfẹ́ rẹ fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi.
Bójó ìfẹ́ bá pa ni, bójó ìfẹ́ bá pa ni, wílíwílí o, òun la máa ma gbọ̀n o. Bí ìta mo ti rẹ́ ní bí ọkàn mi, ọ̀fà ìfẹ́ bá mi tán, ó dojú ọgbẹ́ sọ́kàn mi. Ọ̀fà ìfẹ́ rẹ ló dojú ọgbẹ́ sọ́kàn mi. Onítẹ̀mí, ìdùnnú mi o.
Ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo yàn.
Ìwọ ni mo yàn
Kò sẹ́ni tó wù mí lẹ́yìn rẹ o, ayọ̀ mi.
Sẹ́ni tó wù mí o, ayọ̀ mi.
Ìfẹ́ rẹ fún mi, wá fìfẹ́ hàn ọkàn mi.
Ebi ìfẹ́ ló ń pa mí, fóúnjẹ ìfẹ́ bọ́kàn mi o. Oúnjẹ ìfẹ́ bọ́kàn mi. Fọ̀nà ìfẹ́ hàn mi, má padà mọ́ ò láéláé. Má padà lẹ́yìn mi o. Òtútù ìfẹ́ mú mi, wá daṣọ bò mí o. Daṣọ ìfẹ́ bò mí. Ọkàn mi ń ṣòjòjò ìfẹ́, jẹ́ kájọ máa gbé ò títí láé. Kájọ máa gbé pọ̀ títí láé o, ló yẹ wá o lólùfẹ́ mi.
Ìwọ ni mo fẹ́